Ṣé o lórí ọ̀rọ̀ mi? Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Ó ṣeun o, Ọlọ́run aláàánú mi. Ó ṣeun o, Ọlọ́run olùgbèjà mi. Ó ṣeun o, Ọlọ́run alátìlẹ́yìn mi o. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà o. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣé o, Ọlọ́run ọba àgbà òye. Ó mà ṣe o, Ọlọ́run ẹlẹ́rù níyìn bàbá. Ó ṣé o, Ọlọ́run àwímọ̀yẹ̀hùn. Ó mà ṣe o, onímájẹ̀mú òtítọ́. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó mà ṣe o, ọba àgbà òye. Ó mà ṣe o, ẹ̀rù jẹ̀jẹ̀ ọba. Mo ní ó ṣé o, ìwọ Ọlọ́run ẹ̀rù nìyí. Ó mà ṣe o, olùtọ́ni ayé mi. Ó mà ṣe o, olùgbórí mi sókè. Mo ní ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó mà ṣe o lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Ayérayé bàbá o, àánú rẹ ló gbé mi ró. Ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló dá mi sí o, bàbá o, alágbára ńlá ńlá òye. Àánú rẹ ló dá mi sí o. Àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi sí. Kì í ṣe pé mo pé rárá. Àánú rẹ ló mú mi rìnrìnàjò ọ̀sẹ̀ tó lọ láyọ̀ àlàáfíà o. Àánú rẹ ló tún mú mi wọnú ọ̀sẹ̀ yìí o ní ìṣẹ́gun ìdáláre. Àánú rẹ ló tún fún mú mi tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Àánú rẹ ló dá mi láre ní gbogbo ọ̀nà o, bàbá mi. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi.
Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló ń bá mi ṣe tí mo ń sùn láyọ̀ o. Àánú rẹ ló ń bá mi ṣe tí mo rójú rere rẹ àti tènìyàn gbogbo. Àánú rẹ ló fi pa mí mọ́ nígbà tí mo wà lójú oorun tí mo àrùn jàrùn pa sọ́tùn sósì o. Àánú rẹ ló mú mi jí láyọ̀ àti àlàáfíà sínú ògo titun. Hey. Àánú rẹ ló tún mú mi wà níwájú rẹ láti mọ̀ yìn ọ́, láti máa gbé ọ ga, láti máa fọpẹ́ fún ọ. Àánú rẹ ló bá mi ṣe. Àánú rẹ ló ń bá mi, àánú rẹ ló ń bá mi, àánú rẹ ló ń bá mi ṣe. Kì í ṣe pé mo gbọ́n ju ẹnì kankan lọ. Bàbá àgbà o, àánú rẹ ló gbé mi ró. Oh. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi ró, ọba ayérayé, oníṣẹ́ ìyanu. Àánú rẹ ló gbé mi ró. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Mo dúpẹ́, mo rí àánú gbà. Ọlọ́run àánú, Ọlọ́run olóore ọ̀fẹ́, mo mọ rírì rẹ nínú ayé mi, fún dídára rẹ sí mi nígbà gbogbo lójoojúmọ́. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà, bàbá. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà o. Mo máa ń dúpẹ́, mo rí àánú gbà lọ́wọ́ rẹ Ọlọ́run ayérayé, lọ́wọ́ rẹ Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, ọba tí kò yípadà, ọba tó ti wà ṣáájú káyé kó tó wà o. Ó ń bẹ di ìsinyìí, yóò tún mọ́ bẹ títí láéláé nígbà táyé kò ní sí mọ́. Mo dúpẹ́ o, èmi rí àánú gbà. Tilétilé mi àtèmi àtaya àtàwọn ọmọ mi pẹ̀lú gbogbo tí mo ní tí ń ṣe tèmi pátá. Àánú la rí gbà tó fi ṣe wá lógo. Bàbá o, mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọpẹ́ yẹ ọ́ o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́ o, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Èmi mà dúpẹ́ o, mo rí àánú gbà lọ́dọ̀ rẹ Ọlọ́run. Èmi mà dúpẹ́ o, mo rí àánú gbà lọ́dọ̀ rẹ ọba àwọn ọba o. Ah. Èmi mà dúpẹ́ o, mo rí àánú gbà tí mo fi ń yan fanda lójoojúmọ́. Èmi mà dúpẹ́ o, mo rí àánú gbà lọ́dọ̀ rẹ láti máa yan, láti máa yan fanda o. Mo dúpẹ́ o, mo rí àánú gbà torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣé bàbá mi o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn. Ó ṣe mí láàánú. Ọlọ́run arúgbó ọjọ́, àdàgbà mọ́ dọ̀pá, àdàgbà mọ́ fèsì, ọba títí ayé, ọba tó ti wà kájú ayé kó tó wà o, ọba tó tún bẹ títí di ìsinyìí, yóò tún máa bẹ nígbà táyé ò ní sí mọ́. Ọlọ́run àrà, oníṣẹ́ ìyanu, ológo jùlọ o, ọba tí irun orí rẹ̀ jẹ́ kìkì ògo, ògo ládé orí rẹ̀ tí kò lákàwé, ẹyinjú ojú rẹ̀ ògo mọ́ ni. Ìpépélé ojú rẹ̀ ògo ni o, ègèmọ́ rẹ̀ ògo ni. Ètè rẹ̀ ńkọ́ o, ògo ni o, irun orí rẹ̀ ògo ni. Gbogbo aṣọ rẹ̀ ògo ni o, ọwọ́ rẹ̀, èékánná rẹ̀ ògo ni. Ọba tó fi gbogbo ògo ṣe ara lọ́ṣọ̀ọ́ o, Ọlọ́run ògo, oníṣẹ́ ìyanu. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀ kárí gbogbo àgbáyé. Ó ṣe mí láàánú, máa polongo rẹ̀ o. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá. Ó ṣe mí láàánú. Ọlọ́run àrímáyẹ̀hùn bàbá, Ọlọ́run aláàánú jùlọ, ó ṣe mí láàánú. Máa kéde rẹ̀ fún gbogbo àgbáyé, tàrúgbó tọ̀dọ́ tọmọ kékeré. Ó ṣe mí láàánú. Máa polongo rẹ̀. Ọba tó ṣe mí láàánú, máa pòkìkí rẹ̀. Ó ṣe mí láàánú o. Ló yí ìgbà mi padà sí rere, Ọlọ́run, ìwọ ló ṣe mí láàánú. Èmi ẹni ẹ̀gàn àná mọ̀ rèé. Ó ṣe mí láàánú o. Mo kúrò lẹ́ni tí sùn ẹsẹ̀ gírí káàkiri o. Ìwọ ló ṣe mí láàánú tí mo fi dòmìnira ara mi bàbá o. Ó ṣe mí láàánú o. Màá kéde rẹ fún gbogbo àgbáyé. Lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn mọ́ tí gbani lágbàtán. Ó ṣe láàánú. Èmi á polongo rẹ fún Gbogbo ènìyàn o, ọba tó ṣe mí lànà, máa pòkìkí rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kìkì ògo kìkì ìyìn, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú ńlá èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí ó fún mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ tó kọjá lọ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ìbùkún, ìdáláre àti ṣelógo tó ga jùlọ. Ó tún mú mi jáde nínú ọ̀sẹ̀ yẹn, ó tún wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, ó tún tẹ̀síwájú pẹ̀lú mi nínú ọ̀sẹ̀ tuntun yìí, àní láti mọ bùkún mi, láti mọ gbé mi, láti mọ ṣe mí lógo. Bàbá, ògo ní forúkọ rẹ, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èmi àní èmi máa ń bẹ̀rù Ọlọ́run ìyanu o, mo sọ wípé ṣe o, èyí fún àánú ńlá àti oore-ọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Ìwọ tó wò mí sùsùsù kọjú sí mi, ṣe mí lórí, ṣàánú fún mi. Àní nínú ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá, ó mú mi rin àrìn ìyè àtàrìn yege nínú rẹ̀. Ó ṣe mí lógo, bùkún mi, ó dá mi lọ́lá, dá mi láre nínú rẹ̀. Ó tún mú mi jáde nínú rẹ̀, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ní ẹ̀kúnrẹ́rẹ́ ìṣẹ́gun pípé. Ó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn nípa agbára àti àṣẹ pẹ̀lú oore-ọ̀fẹ́ rẹ̀, pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìdáláre àti ìṣelógo. Àní ó tún mú mi tẹ̀síwájú nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí láti mọ bùkún mi, láti mọ gbé, láti mọ gbé mi ga. Oore ńlá ni èyí o, àánú ńlá ni èyí. Mímọ́ mímọ́ jùlọ, mo mọ̀ sọ wípé ó ṣe. Àní láti tún lè wà níwájú rẹ ní ẹ̀kan sí, àní nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, àní láti mọ jíròrò ọ̀rọ̀ rẹ, láti mọ mọ ìfẹ́ rẹ, àní láti mọ gbàgbára ọ̀tun, ìrí ọ̀tun, ìmísí ọ̀tun látọ̀dọ̀ rẹ wá. Ọlọ́run ó ṣe, ògo ní forúkọ tó pé àánú ńlá ni èyí. Títí lè bí ọmọ yìí ọ́, àní fún gbogbo rere ayọ̀ ògo tí wọ́n tún ṣe nínú ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀, fún àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn tí wọ́n tún ṣe fún mi nínú ìrìn àjò ọ̀sẹ̀, ní gbogbo ọ̀nà mo sọ wípé ó ṣe, ní gbogbo ọ̀nà mo sọ pé èyí ni forúkọ, ní gbogbo ọ̀nà mo sọ wípé ó ṣe, ní gbogbo ọ̀nà mo sọ pé èyí ni forúkọ rẹ. Títí lè bí ọmọ yìí tí mo gbórúkọ rẹ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Mark orí 10. A ka ẹsẹ̀ 47 títí dé 52. Mark orí 10, ẹsẹ̀ 47 dé 52. Nígbà tí ó gbọ́ pé Jésù ti Násárẹ́tì ni, ó bẹ̀rẹ̀ sí kígbe lóhùn rara wípé, "Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ọ̀pọ̀lọpọ̀ sì bá wí wípé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí jù bẹ́ẹ̀ lọ pé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Jésù sì dẹ́sẹ̀ dúró, ó sì pàṣẹ pé kí a pè wá. Wọ́n sì pe afọ́jú náà, wọ́n sì wí fún un pé, "Tújúká, dìde, ó ń pè ọ́." Ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sọnù, ó dìde, ó sì tọ̀ Jésù wá. Jésù sì dáhùn, ó wí fún un pé, "Kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe fún ọ?" Afọ́jú náà sì wí fún un pé, "Rábónì, kí èmi kí ó lè ríran." Jésù wí fún un pé, "Máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ láradá." Lójú kan náà, ó sì ríran, ó sì tọ̀ Jésù lẹ́yìn. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tí a tún wà, tọ́lọ́run ti mú wa wọbẹ̀ láti àná, tó sì tẹ̀síwájú pẹ̀lú wa láti mọ ṣe wá lógo, láti mọ bùkún wa nínú rẹ̀. Òun ló sọ báyìí wípé, Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣàánú fún mi. Jésù Kristi ọmọ Dáfídì, Ọlọ́run àánú, àwọn méjèèjì wọn kò lè ṣàánú ènìyàn kí ayé ènìyàn kó tún wà lójú kan náà mọ́, ọ́ kí nǹkan tí èèyàn fẹ́ tí ń bẹ ní ayé ènìyàn kó sì tún wà níbẹ̀. Ẹ̀rí dájú àti àpẹẹrẹ rere ta tún lè rí òun náà ní. Ẹ jẹ́ ká wo Bàtíméù afọ́jú, ó ké ní ohùn rara, "Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi." Ẹ gbọ́, a fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni Jésù dáṣẹ́ dúró, ó pè wí, ó sọ fún wípé kí ni tó fẹ́, ó sọ tó fẹ́, ó sì ṣàánú rẹ̀ lóòótọ́ àti lódodo. Ojú rẹ̀ tí kò ríran, ó ti bẹ̀rẹ̀ sí ríran. Ìyẹn ni pé ẹ̀gàn tí àwọn èèyàn fi gàn lọ́jọ́ tó ti pẹ́ ni, ẹ̀gàn yẹn ṣe kí ni o, ó kú pátápátá, kò padà wá sínú ayé rẹ̀ mọ́ títí láé, títí tó fi kúrò láyé, àgbúrò rẹ̀ pẹ̀lú ẹ̀gàn yẹn mọ́. Nítorí pé kí ni, Ọlọ́run aláṣepé ni, kì í ṣe Ọlọ́run aláṣekù. Jésù Kristi agbanilágbàtàn ni, kì í ṣe agbanilábọ̀. Olùwòsàn tòótọ́ tí ń wo nísàn pátápátá láì kù síbi kan ni, kì í ṣe ẹni tí ń wo nísàn tí wọ́n mọ̀ sọ pé lọ lo eléyìí wò, àbí pé kí ni kò sí dáre sí ju pé kọjá ti máa lo oògùn ní lóòrèdóòrè. Èyí wo nísàn nígbà nílà ń dániláre, ń ṣe ní lógo, ń ra ìgbà ẹni padà láì lo ewé egbò, láì lo abẹ́rẹ́, láì lo paracetamol, láì lo ohunkóhun kan, kìkìdá àṣẹ ọ̀rọ̀ rẹ̀ nìkan. So òun ni ẹni tí èmi àti ẹ nínú àjọṣe àti ní gbogbo ọjọ́ ayé wa, a gbọ́dọ̀ mọ képè fún àánú. A gbọ́dọ̀ mọ wá fún àánú rẹ̀, ìyẹn Ọlọ́run. A gbọ́dọ̀ mọ wá àánú rẹ̀, ìyẹn Jésù Kristi ọmọ Dáfídì. Nítorí wípé kí ni Ọlọ́run ló wò sùsùn pẹ̀lú ìfẹ́ tó ní sí wa, kí ni tóun lè ṣe láti fi bá àwọn ènìyàn làjà sí ọ̀dọ̀ òun Ọlọ́run wa pẹ̀lú láàrin òun Ọlọ́run alààyè, láàrin òun àti ènìyàn? Kí ni tóun lè ṣe láti fi gba aráyé là pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè àti ìgbèkùn ìkónilẹ́rú Sátánì àti gbogbo àwọn ìkànnì àwọn ẹni búburú ni? Ó wá wò sùsù rí pé Jésù Kristi ọmọ rẹ̀ nìkan ṣoṣo tóun lè fà kalẹ̀ fún ìrúbọ nìyẹn. Jésù Kristi náà sì gbà láti fara rẹ̀ kalẹ̀ láti ṣíra fíra rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù fún ìgbàlà aráyé. Yẹ́nì pé tí a pé bí Ọlọ́run ṣe fẹ́ tí Jésù náà bá kọ̀ ni, àbí bí Jésù ṣe fẹ́ tọ́lọ́run bá kọ̀ ni, a rí i pé kí ni èmi àti ẹ lónìí àbá tí rí ìgbàlà, àbá tún wà nínú ìgbèkùn ẹ̀ bẹ́ẹ̀ sí pé Sátánì, àrékérekè, ẹ̀ṣẹ̀ àti òmíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tó jẹ́ wípé kí ni ó ṣe ṣe pàtàkì fún èmi àti ẹ láti mọ̀ ọ́ lóore. Lẹ́yìn ìgbà tá a mọ̀ lóore tán, àánú Ọlọ́run alààyè àti Jésù Kristi wọ̀nyí la gbọ́dọ̀ wá, nítorí pé àánú Ọlọ́run ni àánú tó ga tó tóbi jùlọ. Àánú Jésù Kristi ló ga tó tóbi jùlọ. Àánú àwọn wọ̀nyí nìyẹn ń rí gbà tí ayé ènìyàn tí sì nítumọ̀ rere, tí ayé ènìyàn tí ń bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe wàhálà àti ogun. Gbọ́, wá àánú Ọlọ́run rí, béèrè fún àánú Ọlọ́run aláàánú, béèrè fún àánú Jésù Kristi, ìyẹn ọmọ Dáfídì, akiri sórí ẹni tí sórí kiri. Wá sì rí wípé ayé rẹ yóò gba àyípadà ọ̀tun rere. Ọlọ́run kan sẹ́mi àti ẹ, má jẹ́ ẹni tí ń wá àánú ènìyàn. Wo ọjọ́ ti pẹ́ tí Bartolome afọ́jú tó ti wà ní arọ, tó yẹ pé kí ni ń máa lọ sí ẹnu bodè láti lọ́ mọ́ ṣagbe. Àmọ́ ìyàwó ológun oléwé àti egbò tí ó ti kí ni tó ti lọ bá, ṣùgbọ́n tí wọn ò rí kan ṣe sí ọ̀rọ̀ rẹ̀ láti mú kúrò ní ipò arọ. Lẹ́yìn tí wọn ò rí kan ṣe sí ọ̀rọ̀ rẹ̀ láti mú kúrò ní ipò arọ, wo nǹkan tí wọ́n tún ṣe, wọ́n tún kẹ́gàn rẹ̀, wọ́n mú ọkọ rẹ̀, wọ́n gbé iṣẹ́ bẹ̀ kan, wọ́n orúkọ ìbá fẹ́mi rẹ̀, wọ́n gbé iṣẹ́ bẹ̀ kan. Ọ̀gbọ́ Bartolome afọ́jú, ṣé afọ́jú yẹn tó jẹ́ bí orúkọ ìdílé wọn ni, ó jẹ́ bí orúkọ fámìlì wọn ni wọ́n ń pè ní Bartolome afọ́jú, yẹ pé láti mọ kẹ́gàn rẹ̀, láti mọ yẹ̀yẹ́ rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kan sẹ́mi àti ẹ lónìí, tí ẹnì kọ̀ọ̀kan wa, kálukú wa láàyè rẹ̀ bá wá ojú rere òun Ọlọ́run alààyè, àánú òun Ọlọ́run alààyè àti àánú Jésù Kristi, tí a kọ̀ tá a dẹ́kun àti mọ wá àánú ènìyàn, ó kò sí ohun tó tún lè sọ wípé kí ìkorò àbí ṣùgbọ́n ayé mi àbí ṣùgbọ́n ayé rẹ kó tún kíni kọ́mọ́kù kó tún wà síbẹ̀ dì sí. Ìjọ túmọ̀ sí wípé nípa wíwá àánú Ọlọ́run alààyè àti ti Jésù Kristi, ẹni tó ti fira ṣerúbọ àti ètùtù tí ra padà fún èmi àti ẹ, tá a bá ti wá rí àrírí pé kí ni gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé wa yóò di ẹ̀rí tó tayọ tó lógo jùlọ. Gbogbo tí ó jẹ́ ìbànújẹ́ ayé wa yóò jẹ́ ohun tí yóò di ayọ̀. Ohun tó jẹ́ ẹkún fún wa nígbà gbogbo, a rí pé yóò di ohun tí yóò di ẹ̀rín fún wa ní gbogbo ọjọ́ ayé wa. Èyí tó túmọ̀ sí pé ohun gbogbo yóò yí padà sí rere. Nítorí pé kí ni nípa àánú Ọlọ́run, nípa àánú Jésù Kristi láti ń bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ogun. Ọlọ́run kan sí èmi àti ẹ wípé kí ni kìí ṣe nípa àánú ènìyàn ni ẹ̀ ti ń rí gbàlà. Láti rí ojú rere kìí ṣe nípa àánú ènìyàn, ṣùgbọ́n láti rí ojú rere nípa àánú Ọlọ́run ni. Wá àánú Ọlọ́run rí, béèrè fún àánú Ọlọ́run alààyè àti ti Jésù Kristi, wàá sì rí wípé kí ni ògo tuntun mìíràn yóò tún wọnú ayé rẹ. Wàá rí wípé kí ni wàá túbọ̀ máa rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo ju bí o ti ń rí láti ilẹ̀ wa lọ. Àánú Ọlọ́run ni mo rí gbà ló jẹ́ kí n rí ojú rere rẹ̀, èyí tí mo fi lè wà níbi tí mo wà lónìí.
Tí ẹ bá pé ìbá rí àánú Ọlọ́run gbà ni, tí ń sì rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo, ìbá tí lè wà níbi tí mo wà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá rí mi, wọ́n máa ń rí mi ní ìrí wípé kí ni olówó àgbáyé. Àwọn kan tiẹ̀ máa ń sọ wípé mo láwọn, nítorí wípé kí ni wọ́n máa ń sọ wípé tí àwọn bá béèrè kan lọ́wọ́ mi, mo máa ń kọ̀, kì í ṣe pé kò sí, ṣùgbọ́n mo máa ń kọ̀ láti fílẹ̀ ni. No, àánú Ọlọ́run tí mo rí gbà ló mú mi rí ojú rere rẹ̀, tí mo sì rí ojú rere lọ́dọ̀ gbogbo ènìyàn. Ìtọ́ jẹ́ pé kí ni àwọn nǹkan tí mo ṣe ìfi ṣe ṣe fún mi, díẹ̀ jẹ́ wípé àwọn èèyàn fi ń rí mi ní ìrí wípé kí ni olówó àgbáyé, ṣùgbọ́n tó láhùn tí kì í fẹ́ fún ni. Ṣùgbọ́n ògo ni fọ́lọ́run lókè ọ̀run, torí pé kí ni Ọlọ́run jẹ́ ẹlẹ́rìí mi àti ti Jésù Kristi pé kí ni kì í ṣe pé mo láhùn, bí ọba ṣe gbà lè mo ṣe ń ṣe àwọn nǹkan, àpapà jùlọ fún ògo Ọlọ́run àti fún ìyìn lógo rẹ̀, nítorí pé kí ni òun nìkan ló ní ògo àti ìyìn. Ohun tí mo ń sọ fún ẹ, tí mo ń sọ fún, tí mo ń jẹ́ ká, tí mo fẹ́ ká mọ̀ ní wípé kí ni Ọlọ́run kọ sí èmi àti ẹ wípé kí ni tá a bá rí àánú òun Ọlọ́run àti alààyè gbà àti ti Jésù Kristi gbà, gbogbo ibikíbi yòówù ká tá a bá dé, a mọ̀ wà ní ẹni àkọ́kọ́, ẹni pàtàkì, ẹni iyì, ẹni ẹ̀yẹ. A ò ní sí ní àwọn tí ẹ pé kí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fowó ra yìí. A ní sí ní àwọn tí ẹ pé kí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi ìbàjẹ́ ọmọ ẹnìkejì ra yìí. A ní sí nínú àwọn tó jẹ́ wípé kí ni yóò ṣẹ̀ bọ́ sí kí ni yóò ṣẹ̀ṣẹ̀ mọ́ lẹ́nu pépépépépé, ntí ó tó yóò mọ̀ tó pé òun tó láti pé kó lè ṣe kí ni kó lè níyì. Èyí tí ni wípé kí ni tó bá rí àánú Ọlọ́run àti ti Jésù Kristi gbà, ó máa rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo, nítorí wípé kí ni ògo Ọlọ́run yóò máa búyọ nínú ayé rẹ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ẹwà Ọlọ́run ni yóò máa wà lára rẹ nígbà gbogbo. Ìrí táwọn yóò sì máa rí ọ ní gbogbo ìgbà, ìrí ẹni ńlá àti ẹni òkè ni ọ́. Ìtọ́sí ni ẹni òkè àti ẹni ńlá lọ, nítorí pé kí ni ògo Ọlọ́run wà lára rẹ. So ohun tó ní yẹn tí ń ṣe ògo Ọlọ́run yẹn kì í ṣe nǹkan tí wọ́n máa ń rírà lọ́jà àbí tí wọ́n máa ń rírà nínú ayé yìí. Kò sí ẹni tó lè dá èyí tó lè dá àbí ẹni tó lè ṣe irú rẹ̀ láláì. Bí wọ́n sọ pé àwọn ṣìn wọ́n jẹ́ àwọn kan tẹ́ pé kò sí ohun tí wọ́n lè ṣe tó ẹwà Ọlọ́run, ògo Ọlọ́run, títóbi Ọlọ́run, èyí wọn kò lè rí ṣe, àti gidi ni o àti pẹ̀yọ́ ni, kò sí èyí tí wọ́n lè rí ṣe nínú rẹ̀. Èyí tí tó fi jẹ́ pé kí ni Ọlọ́run kan sí èmi àti ẹ mọ́ ń wá àánú ènìyàn, ṣùgbọ́n wá àánú òun Ọlọ́run alààyè. Tó bá rí àánú òun Ọlọ́run alààyè, ó rí àánú Jésù Kristi, ó rí ojú rere òun Ọlọ́run alààyè, ó sì tún mọ rí ojú rere ti ènìyàn gbogbo, nítorí pé kí ni òun ní mú ènìyàn rí ojú rere lọ́dọ̀ ènìyàn. Tó bá rí àánú Ọlọ́run, ohun gbogbo tí ń ṣe ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn ògo yóò ṣe fún ọ. Nígbà tó ń ké pe àánú, wo ó rí àánú Ọlọ́run. Ohun kan tí wàá bẹ́ẹ̀ ni wípé kí ni mọ ohun tí ò ń fẹ́. Bátẹ́lọ́rọ̀mì ọmọ tí ń fẹ́, nígbà tó ké pe Jésù Kristi fún àánú, Jésù Kristi dá lóhùn, ó sì béèrè pé kí ni tí ń fẹ́ kóun ó ṣe lọ́gán. Obìdédòmù sọ fún pé ntí mo fẹ́ ni. Jésù gbé sọ o, ìgbàgbọ́ rẹ mọ láradá mọ lọ. Akọ wípé lójú ẹsẹ̀ ó ṣe kí ni ó sì ríran. Nígbà tó ríran tán, kí ni tó ṣe? Ó bẹ̀rẹ̀ sí tọ̀ lẹ́yìn. Nígbà tí ìwọ náà rí àánú yẹn gbà tán, ti Ọlọ́run àti ti Jésù Kristi tó mú ọ rí ojú rere rẹ̀ àti ti ènìyàn gbogbo, níbo lọ gbà lọ? Àbí ibo lọ gbà lọ? Gbọ́ mi, túnbọ̀ dúró nínú ìfẹ́ Ọlọ́run alààyè, túnbọ̀ dúró nínú ìfẹ́ Jésù Kristi, túbọ̀ mọ kíyèsí ọ̀rọ̀ àtàṣe rẹ̀, túbọ̀ mọ gbé nínú ìfẹ́ rẹ̀, ó sì rí wípé kí ni àánú yẹn yóò túbọ̀ mọ pọ̀ sí lójoojúmọ́ ni. Láyé àánú yẹn kì yóò sì kúrò lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ojú rere Ọlọ́run àti ènìyàn ó túbọ̀ mọ rí wọn gbà ju tàtẹ̀wá lọ. Bàtólómì tẹ̀síwájú láti mọ tẹ̀lé Jésù Kristi lẹ́yìn nígbà tó rí àánú gbà tí Jésù àánú fún ìwọ náà àti èmi náà. Bí a ṣe ń rí àánú Ọlọ́run gbà lójoojúmọ́ yìí, bá a ṣe rí gbà ní òwúrọ̀ ìjẹ́ pé a sì tún mọ́ rí gbà sí lójoojúmọ́. Ẹ kọ̀ọ̀kan wa láàyè rẹ̀, ẹ jẹ́ ká túbọ̀ tó pọ̀ sí ní agbára àti gboyà láti mọ tọ̀ Jésù Kristi lẹ́yìn, láti mọ rìn nínú ìfẹ́ àti àṣà àti ìlànà títí Ọlọ́run, láti mọ gbé nínú òtítọ́ àti òdodo rẹ̀, kí ògo rẹ̀, àánú rẹ̀ àti títóbi rẹ̀ kó tó lè mọ buyọ̀ nínú ayé wa ju bó ṣe buyọ̀ lọ. Agbára àti okun láti lè ṣe yìí, Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa. Ògo yìí Ọlọ́run, ògo ẹ̀yin àtọ́jọ́ ṣùgbọ́n wọn jẹ́ tí wọ́n bó jẹ́ tó lọ nínú ayé wa. Èmi àti ẹ̀yin ẹnì kọ̀ọ̀kan nínú wa, àánú Ọlọ́run ìtí mú wa rí ojú rere àti oore ọ̀fẹ́ nígbà gbogbo kò ní sí dànù kó lórí ayé wa, a sì tún mọ rí gbà àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àánú tí mo rí gbà láti tún lè wà níwájú rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ ní ọ̀tun, láti lè mọ̀ wípé kí ni àánú wọ Ọlọ́run alààyè nìkan ní gbéniró. Àánú ènìyàn kò lè ràn kankan, kò lè lápá kankan ní ayé ènìyàn bí kò sí àánú wọ Ọlọ́run alààyè. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ̀, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé o ṣé èyí fún ẹ̀kọ́ rẹ̀ iyebíye tó tún fi kọ́ mi, tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Àìláìjẹ́ kó yé mi wípé àánú rẹ̀ nìkan ṣoṣo ní gbéni ró. Àní àánú ènìyàn kò lè lápa kankan ní ayé ènìyàn. Bẹ́ẹ̀ ni àní kò lè nípa, kò lè ṣe kankan fún ènìyàn, àní kò sì lè gbé ènìyàn débi kankan bí kò ṣe pé àánú wọ Ọlọ́run alààyè ológo tó ní ògo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ̀. Èyí fún àánú ńlá náà tó wá mú mi rí gbà, àní láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí, àní láti lè wà nínú, láti lè nípìn nínú ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí, láti mú kí ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí àní kó lè wọnú etí mi, àní kó sì lè rí ibi gbé nínú ayé mi. Olúwa ọmọ ṣé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Olúwa, mo sọ wípé o ṣé fún ẹ̀kọ́ rẹ̀ wọ̀nyí tó mú mi gbọ́, ìjà pé ó sì kópa rere nínú ayé mi láti mú ayé mi tẹ̀síwájú fún rere. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní fún orúkọ rẹ̀. Bàbá ìmọ̀, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí fún àánú rẹ̀ lórí ayé mi, èyí jẹ́ wípé kí ni ó tún jẹ́ kí n jẹ́ ọ̀kan lára àwọn ẹni tí ó tún lè mọ ìfẹ́ rẹ̀ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Pàápàá jùlọ láti lè mọ ní òye nípa àṣeyọrí mi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Èmi dá gbogbo ògo ọlá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn. Èyí fún àánú èyí tí mo rí gbà, àyè láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ wọ̀nyí, àyè láti mú kí ẹ̀kọ́ rẹ wọ̀nyí kó túbọ̀ ṣe bí díẹ̀, láti lè jẹ́ alágbára nínú rẹ, àyè láti mọ ní ìtẹ̀síwájú rere àti ìdàgbàsókè rere nígbà gbogbo. Pàápàá jùlọ, àyè láti lè mú kí ìrìnàjò ọ̀sẹ̀ yìí kó tún jẹ́ ìrìnàjò ògo fún mi ju àṣewá lọ. Olúwa ọmọ ṣe, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Mo yìn ọ́ o, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ògo. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. O ṣé o, Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run oore ọ̀fẹ́. Èyí fún àánú àti oore ọ̀fẹ́ láàní, àyè láti lè wà níwájú rẹ, àyè láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti lè mọ nípa rere nínú rẹ, àti mú ká ọ̀rọ̀ kó tó mọ lápá nínú ayé mi, àyè láti mú ayé mi tẹ̀síwájú fún rere, àyè nínú àjọṣe àti ní gbogbo ọjọ́ ayé mi gbogbo. Olúwa o ṣé, ológo jùlọ, ọmọ ṣé, olóore ọ̀fẹ́, ọmọ ṣé, ìbẹ̀rẹ̀ àti òpin, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, àyè ní gbogbo ọ̀nà mo yin orúkọ ológo, àyè ní gbogbo ọ̀nà mo fọpẹ́ àti ògo fún orúkọ rẹ. Mo sọ pé títí ayé lèmi yóò mọ ìṣímọ̀ gbé orúkọ rẹ ga. O ṣé Ọlọ́run àjùlọ, Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, gba ọpẹ́ àti ìyìn mi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fáànú tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Jésù Kristi, mo mọ̀ sọ wípé o ṣé fáànú tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye ni, èyí tí ó tún fi bẹ ayé mi wò, tó tún fi la ayé mi kọjá, ìjẹ́ pé ayé mi yóò túbọ̀ mọ kún fún àánú àti oore ọ̀fẹ́ ju àtẹ̀yìnwá lọ, àti nínú iṣẹ́ mi, àti nínú ìdáwọ́lé gbogbo, àti nínú ohunkóhun yòówù kóhun kí ni mo ṣe. Mo mọ̀ ọ́n lóore o, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run ọ̀gá gbogbo, mo dá gbogbo àṣẹ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún àánú àti oore ọ̀fẹ́ rẹ tí mo rí gbà, àyè láti lè gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, láti mú kí ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye ni, àní kó tún lápa nínú, kó tún kópa nínú ayé mi. Èyí tí ó mú kí ayé mi kó tún gba ìyípadà ọ̀tun rere pátápátá. Èyí tí ó mú kí ayé mi, ilé mi, iṣẹ́ mi àti ilé mi àti ohun gbogbo ṣe tèmi, àní kó gba ìyípadà rere. Àyè láti mọ tẹ̀síwájú nínú ògo, nínú ọlá, àyè láti mọ pọ̀ sí nínú àánú àti oore ọ̀fẹ́, láti mọ gbilẹ̀ sí fún rere lójoojúmọ́. Ọlọ́run ògo, ọmọ ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ògo, mo mọ̀ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ológo tó ní ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ìtorí wípé nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀kọ́ rẹ iyebíye tí mo gbọ́ ni, ó tún mú kí ayé mi kó tún wọnú ògo tuntun mìíràn lọ. Ó tún fi mú kí ayé mi kó tún wọnú ìgbéga tuntun mìíràn lọ. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere, ayé mi ò tún mọ ìjákulẹ̀, ìkorò àti ìfàsẹ́yìn kankan mọ́. O ṣé Ọlọ́run alágbára jùlọ, o ṣé Ọlọ́run tóbi jùlọ, o ṣé Ọlọ́run àánú, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Àánú ni mo béèrè fún o, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́. Àní ìwọ lọ́ba tó ń ṣàánú ẹ̀dá, ọba tó ń dáríjì ni, àní kí a lè mọ dá ọ láre nígbà gbogbo. Ìwọ lọ́ba tí ń dáríjì tí yẹn sì rí dáríjì gbà ní òtítọ́ àti lódodo. Mo béèrè fún àánú o lórúkọ Jésù Kristi, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dídọ́pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti oore tó ga jù, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ìtorí pé èmi ò rí, èmi ò pé, èmi ò pé, èmi ò yẹ, ẹlẹ́ṣẹ̀ níbi ní gbogbo ọ̀nà. Bàbá bójú wo rẹ̀ láti òkè orúkọ yọ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo tí ṣe eré kọjá ẹ̀ṣẹ̀ àtàsílẹ̀ mi ni bàbá dáríjì mi, sọ mi di mímọ́. Bójú rẹ̀ láti òkè láti òkè, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó jẹ́ bàbá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run, wá túbọ̀ ṣe fún mi sí. Àní èyí tó ti ṣe ní àwọn ọ̀sẹ̀ tó lọ kò tó. Olúwa, mo tún béèrè fún ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run, wá ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo yòówù kó èyí tí a lè mọ̀ kọ́ nípa mi, àti ohun tí wọ́n fi kọ́, àti tí wọ́n kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti àwọn tí wọ́n kọ́, kí wọ́n di píparẹ́ pátápátá. Ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tó lè jẹ́ iṣẹ́ àṣeparí àwọn ìkà ènìyàn, Sátánì àtàríkèrèkèrè gbogbo, yálà èyí tí wọ́n ti ṣe parí ni, àbí èyí tí wọ́n ṣe ń ṣe ni, àbí òmíràn tí wọ́n sọ pé àwọn ṣe ni, gbogbo ẹ̀ pátápátá kó di yíyọ́ dànù, àti iṣẹ́ yẹn, àtàwọn tí wọ́n ń ṣe yẹn, àtàwọn tí wọ́n ń bẹ lọ́wọ́ ẹ̀, kí gbogbo kí wọ́n di ohun tí kò ṣì. Ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyíṣe, kí ni àwọn nǹkan náà tó wà nínú ayé mi tínú Ọlọ́run ò dùn sí, tí ò fògo fún Ọlọ́run alààyè? Mo fẹ́ mo kọ̀, Olúwa, kí wọ́n di àwátì pátápátá kúrò nínú ayé mi. Ọ̀kọ̀ọ̀kan ní wọ́n gbọ́dọ̀ kú nínú ayé mi mọ́. Ìyẹn pé kí wọ́n di pípa, kí wọ́n di fífà kúrò nínú ayé mi, kó sì di ohun tẹ́rútẹ́rú. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo tún béèrè fún Ọlọ́run. Ju ti àtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú ìrìn àjò mi gbogbo, níwájú ẹni yòówù kó wù kí n lè wà, túbọ̀ mọ́ dá mi láre sí, kí túbọ̀ mọ́ jẹ́ni dá láre, kí túbọ̀ mọ́ rí dá láre gbà ju àtẹ̀yìnwá lọ. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo tún béèrè fún ní àkọ́jọ àtẹ̀yìnwá lọ. Ojú rere rẹ, àánú rẹ, ìrore ọ̀fẹ́ rẹ, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ṣelógo àdáláre rẹ àti tènìyàn gbogbo. Ó kí túbọ̀ mọ rí wọn gbà ju bó ṣe rí gbà lọ. Kí ẹ̀rí ayọ̀ mi kó tó wá pọ̀, kó túbọ̀ tó ayé, kó túbọ̀ lékè ju bó ṣe lékè lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run onímájẹ̀mú ayọ̀, ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, ó yá ṣe ìrìbọmi tún fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Èmi tẹnumọ́ o, àní ìrìbọmi tó ṣe fún mi kò tó, àyè mi tó béèrè fún ìrìbọmi ọ̀tun mìíràn sẹ́. Ọlọ́run ayé rẹ, bàbá, ní orúkọ Jésù, ṣe ìrìbọmi ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní gbogbo kó yóò tó lè jẹ́ àkọsílẹ̀ gbogbo yìí kó tẹ́nikẹ́ni kọ nípa mi níbi ní búburú ní àdára. Àyè èyíkéyìí tí a kọ àyè nípa mi níbi ní búburú ní àdára ṣe, àyè láti mọ yọ mi, láti mọ fòkè, láti mọ ṣe mi lébi. Ẹni jẹ́ kọ́kọ́ àti ibi tí wọ́n fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti ohun tí wọ́n lò tí wọ́n fi kọ́, àti ohun tí wọ́n kọ́, àti ohun tí wọ́n kọ́, ní orúkọ Jésù, àkúnwó ibẹ̀ sì di píparẹ́ báyìí. Àní gbogbo wọn kí wọ́n di píparẹ́ báyìí. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo bẹ̀rẹ̀ ṣe fún mi, gbogbo wọn kí wọ́n di píparẹ́ sẹ́. Ọlọ́run yẹn, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìbéèrè fún ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run á ṣe fún mi ní àkọ́tún ní orúkọ Jésù. Á ṣe ìrìbọmi fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tún sẹ́. Bàbá, àní gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kàyà àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni, àní tẹ́nikẹ́ni yóò kó jẹ́ ti ègún tẹ́ pè tí Sátánì tàbí kékeré jẹ́ ogun ọ̀ràn ogun ẹ̀jẹ̀ ni. Ọ̀yà, àní lórí ayé mi ya kó jẹ́ alágbára, àní kí wọ́n jẹ́ egun wọ́n jẹ́ alágbára, àní kí wọ́n bàjẹ́ pátápátá, àní kí wọ́n yọ̀ dànù pátápátá, àní kí wọ́n dòfo pátápátá, àní kí wọ́n jẹun tí kò sí pátápátá láì kò síbi kankan ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún o. Ọlọ́run, ẹ̀yà ṣe fún mi ní ọ̀tún, ẹ̀yà túbọ̀ ṣe ìrìbọmi mi fún mi ní ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sẹ́. Àníṣe ní orúkọ Jésù Kristi, gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn ẹ̀jẹ̀ bíbí àwọn ẹni búburú ni Sátánì àtàríkẹrẹ tí ègún tí èpè tí bàjẹ́ ìbúrọ̀ gbogbo tó gún ẹ̀jẹ̀, àní gbogbo pátá, àní kó bàjẹ́ pátá, kó jẹ́ lágbára lórí ayé mi. Ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ di pàtàkì lórí ayé mi mọ́ṣẹ́, àní ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ di pàtàkì lórí ayé mi mọ́ṣẹ́. Ó yá, àní orúkọ Jésù Kristi, ọ̀yà, àní gbogbo wa kí wọ́n di pàtàkì pátá, àní kí wọ́n sì dúró, kí wọ́n jẹ́ ohun tí kò ṣe mọ́, kí wọ́n jẹ́ lágbára lórí ayé mi ní Orúkọ Jésù Kristi, ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run ayẹyẹ bàbá yà ṣe fún mi ṣe àdìbá tún ṣe ìrìbọmi tuntun mìíràn fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ju tàtẹ̀wá lọ. Èyí ló ní orúkọ Jésù Kristi, àní gbogbo ohunkóhun tí ó fògo fún Ọlọ́run alààyè, tí ó burú Ọlọ́run ẹ̀dùn, tínú Ọlọ́run òdòsí tó lè wà nínú ayé mi, ó yá, àní kó di àwàtí pàpàtà, ó yá, àní kó parí pàpàtà, ó yá, kó di fatigbò kó lu ayé pàpàtà, àní kó sì di jíjó pàpàtà. Ọlọ́run ayérayé o, àní ìrìbọmi ayọ̀ tún mìíràn, àní mo tún béèrè fún ojú tó ju tàtẹ̀wá lọ, yàtọ̀ ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní gbogbo kó tí ó fògo àti fún Ọlọ́run nínú ayé mi, ohun gbogbo tí ó ní Ọlọ́run òdòsí tó lè wà nínú ayé mi, Ọlọ́run ayérayé, àní ní tipá tí kòkò mọ́fẹ́ mọ́kàn, ó yá, àní kó di fatigbò kó ogun ayé mi, àní ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ kò ní ayé mi, ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ rẹ́ inú ayé mi mọ́sẹ̀, ìtorí wípé kí ni àní ìwọ mi kì í ṣe tàbí kò sí pé tìwọ́ Ọlọ́run alààyè. Ó yá, àní orúkọ Jésù Kristi, mo tún tẹnu mọ́ o, ìrìbọmi dídí ẹ̀jẹ̀ Jésù Kristi ní àkọ́tún, ó yá, wá túnbọ̀ ṣe fún mi ju àtìwá lọ. Àní ìrìbọmi ní àkọ́tún mo béèrè fún ya, orúkọ Jésù ní ẹ̀jẹ̀ Jésù, yá wá ṣe fún mi, Ọlọ́run ayé, ní orúkọ Jésù Kristi, ju ti àtẹ̀yìnwá lọ, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, ní gbogbo ọ̀nà mi, níbikíbi òkè ní ìdílé àgbáyé. Wá túbọ̀ mọ dá mi láre, àdìwá túbọ̀ dá mi láre, àyà túbọ̀ mọ dá mi láre, túbọ̀ mọ dá mi láre, àyà túbọ̀ mọ dá mi láre, àyíkí túbọ̀ mọ rí dà láre gbà àyíjọ tí wọ́n lọ, kí túbọ̀ mọ rí dà láre gbà àjọ tí wọ́n lọ, àyíkí túbọ̀ mọ rí dà láre ní gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mo béèrè fún ìrìbọmi ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní àkọ́tún. Olúwa túbọ̀ ṣe ìrìbọmi ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyà túbọ̀ ṣe ìrìbọmi ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àyà túbọ̀ ṣe ìrìbọmi tuntun mìíràn fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, ju ti àtẹ̀wá lọ, ojú rere rẹ, ìrànlọ́wọ́ rẹ, àánú, oore ọ̀fẹ́ àti ìrẹ̀tìlẹ́yìn rẹ, ìgbéga, ìṣògo, dàlú àti dàlá rẹ, àti ìgbédúró rẹ àti tí ènìyàn gbogbo, yá kí túbọ̀ mọ rí wọn gbàgbà tí wọ́n lọ sẹ́ni gbogbo wa, àní kí túbọ̀ mọ rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ ju àti wá lórúkọ Jésù Kristi, ju tí mo ti rí gbàtọ̀ yá túbọ̀ mọ rí wọn gbàtọ̀ àti wá lórúkọ Jésù Kristi. Ẹ̀rí ayọ̀ bí ẹ̀rí ògo bí kó àgbèrè, kó àgbọ̀sí, kó wá lògùn, kó wá bẹ̀rẹ̀ sí gbogbo wa ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, àní orúkọ Jésù, ṣe èrè pọ̀ bí tuntun ayọ̀ fún mi ní ọ̀tún, àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣẹ̀rí Káfárì ni, àní kí túbọ̀ mọ rí ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, ìṣòro, dàlú àti dàlá rẹ, àti gbẹdúró rẹ, àti gbẹdúrà rẹ, àní tí ènìyàn gbogbo pẹ̀lú ju àti wá lọ. Ẹ̀rí ayọ̀ kó dábọ̀ pọ̀ ju àti wá lọ. Ẹ̀rí ayọ̀ kó tó bọ̀ ní kó tó bọ̀ ní gbogbo àti wá lọ. Kí ògùn yìí kó tó mọ̀ jẹ́ bó jẹ́. Bàbá, ṣe ìrìbọmi tó yà fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ọ̀yá, kí túbọ̀ rí àánú gbà ju tàtẹ̀wá lọ. Ní gbogbo ojú ayé mi, kí túbọ̀ mọ rí àánú rẹ̀ gbà àti ti Jésù Kristi gbà ju tàtẹ̀wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Ọlọ́run ayé, ní orúkọ Jésù, gbé wọ̀ mí. Agbára rẹ àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, ní orúkọ Jésù, gbé wọ̀ mí. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ju tàtẹ̀wá lọ, ó yá, gbé wọ̀ mí lódìdí nínú ìrìn àjò ọ̀sẹ̀, ó yá, ní orúkọ Jésù, kí túbọ̀ mọ rí àánú gbà tí mo ṣe rí gbà lọ. Ó àánú rẹ, Ọlọ́run alààyè, àánú rẹ àti Jésù Kristi wọ́n bẹ Dáfídì, ó yá, àìkí túbọ̀ mọ rí wọn gbà ju tàtẹ̀wá lọ sí ẹ̀ ní ìbẹ̀rẹ̀ àti inú àṣẹ àti ní gbogbo, àìkí túbọ̀ mọ rí àánú ọ̀rẹ́ nìkọ̀kọ̀ yín gbà ju àtiwá lọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àjùlọ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ní orúkọ Jésù. Àní bẹ̀rẹ̀ àti inú àjọ ṣe yìí lọ ju tí àti wá lọ, ọ̀yà kí túbọ̀ mọ rí àánú rẹ gbà ju àtiwá lọ, àìkí túbọ̀ mọ rí àánú Jésù Kristi gbà ju àtiwá lọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo nínú gbogbo tí wọ́n máa ṣe, àìkí túbọ̀ mọ rí àánú gbà. Àánú ni mo béèrè fún, bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọ̀yà, iná ẹ̀mí àtàgbára rẹ mo béèrè, kí túbọ̀ mọ rí àánú rẹ gbà ju àtiwá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ ṣe. Ọ̀yà, tó kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mọ̀ pé láì sí agbára ọkùnrin mọ́ tẹnumọ́ kínní yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni èèyàn lè rí gbà ní oṣù lè túyàn lọ́wọ́. Láti rí àánú Ọlọ́run gbà, láti rí àánú Jésù Kristi gbà, èèyàn nídìí agbára ẹ̀mí mímọ́, èèyàn nídìí agbára Ọlọ́run alààyè. Ah, jẹ́ kó yé ọ, Jábésì, Judas Iscariot sọkọ bí ó wù ní láti sọ ìjọba Ọlọ́run, sọkọ bí ó wù ní láti jà Jésù Kristi ni, kò rí àánú gbà. Wo Pétérù, Pétérù ẹni tó sẹ́ Jésù, ìtòhùn kan tún ṣe tẹbí yàtọ̀ náà ní bẹ́ẹ̀ ní àárín tuntun àti ti bẹ́ẹ̀ ti pè Judas Iscariot, ṣùgbọ́n òun rí àánú gbà. Jésù gbàdúrà fún. Kí ló dé tí Jésù gbàdúrà fún kíní bẹ́ẹ̀ ti pè Judas Iscariot? Tẹbí bó ti rí ti Pétérù náà lórí ti Jábésì, ti Judas Iscariot, ṣùgbọ́n Ó ní kó lọ ṣe tọ́ba, ó ní kó lọ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ ọkàn rẹ̀, ètò pé kò rí àánú gbà. So láìsí agbára ẹ̀mí mímọ́ àti rírí àánú Ọlọ́run àti ti Jésù Kristi kò rọrùn o. Nítorí pé kí ni àwọn ogun ègún èpè àti májẹ̀mú ń bẹ tí wọ́n sọ pé kò sí tọ́jọ́, nítorí pé àwọn gan mọ̀ ìpè tó bá ti rí àánú Ọlọ́run àti ti Jésù Kristi, ó tán pátápátá. So àwọn gangan kì í gbà, Sátánì gangan kì í gbà ni wọ́n fàtẹ́kẹ́ fún mọ́ tìyàn láti mọ wùwà tí kò yẹ kí èèyàn wù, ṣe nǹkan tí kò yẹ kí èèyàn ṣe, kí èèyàn mọ̀ bá ṣe rí àánú àti Ọlọ́run àti ti Jésù Kristi. So mo ń sọ yìí fún tó pé mo fẹ́ kó fi tára gbàdúrà kó lè bá a mọ bó ló ṣe ṣe pàtàkì tó láti mọ béèrè fún àkọ́tún agbára àti náà ìmọ̀ lójoojúmọ́. Nítorí pé àwọn kan mọ̀ sọ wípé kí ló dé tó yẹ pé láìsí agbára ọ̀tọ̀ fún ènìyàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, ṣe Olúwa gbé wọ̀ mí. Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ nínú ayé mi, á gbé wọ̀ mí. Èyí tí àánú rẹ̀ ò fi ní ṣí dànù kúrò lórí ayé mi, èyí tí mo tún fi mọ orí àánú rẹ gbà àti ti Jésù Kristi gbà ju àtẹ̀wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dá ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Èmi béèrè fún agbára àti ní mímọ́ rẹ ní àkọ́tún orí ọ̀run ayérayé, gbé wọ̀ mí lójijì. Àjùlọ o, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti àní, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi ò fi lè máa rí àánú àti ojú rere gbàjọ àti orí àgbé wọ̀ mí lójijì. Bàbá tó kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, àní tuntun yẹ kí mo tó máa rí àánú gbàjọ àti wà lọ, àní kí mo tó máa rí àánú rẹ gbàjọ àti wà lọ, àní kí mo tó máa rí àánú Jésù Kristi gbàjọ àti wà lọ. Ó àní kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí àánú rẹ lórí ayé mi kò fi ní ṣídànù nígbà kankan. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti wà lọ. Olúwa, èyí tí àánú rẹ kò fi ní ṣídànù kó lórí ayé nígbà kankan. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún ya gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́tún ya gbé wọ̀ mí lójijì. Àánú rẹ lórí ayé mi àkọ́tún bọ̀ fọ́ ọdún bó ṣe fọ́ ọ lọ. Àánú rẹ lórí ayé mi kọ́ mọ̀ ṣe ṣídànù, kọ́ mọ̀ ṣe ṣídànù kó lọ bàbá. Àní kún fún ẹ̀mí àti agbára rẹ. Àánú rẹ kó tó bọ̀ sọ̀ náà yẹ bó ṣe sọ̀ náà. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Ayérayé, kún fún ẹ̀mí àti agbára. Àánú rẹ àti Jésù kí tó bọ̀ rí wọn gbàjọ àti wọn lọ. Àánú rẹ ayé mi kọ́ mọ̀ ṣe ṣídànù lórí ayé mi, kọ́ mọ̀ ṣe fún mi sẹ́yìn wà kọ̀ọ̀kan. Olúwa, àní kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Àìní ẹ̀mí àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi kí tí ayé mi tún fẹ́ mọ̀ pọ̀ sí nínú àánú rẹ̀ àti ti Jésù Kristi ní rere. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ayé mi kó tó mọ̀ pọ̀ sí fún rere, fún ògo, fún ọ láti wà rẹ nínú àánú rẹ àti ti Jésù Kristi ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí dídí. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa, ju ti àṣẹ láti bọ̀ gbé wọ̀ mí sẹ́. Ìjọba agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ kò tó nǹkan nínú ayé mi, àníwá pọ̀ kó mi fún agbára àti ẹ̀mí rẹ láti lè mú mi sọ mi dára gba nínú ẹ̀jà tí wọ́n lọ. Àti kún fún ẹ̀mí àtàgbára ẹ̀jọ̀ àti wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Àánú rẹ àti ti Jésù Kristi àti tó bọ̀ mọ́ orí wọn gbàṣọ àti wọn lọ. Ó àìgbé tó bọ̀ mọ́ pọ̀ sí ní ọ̀rọ̀, ní oore, ní ìgbéga, ní ìbùkún rẹ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ àti Jésù Kristi àti wọn lọ. Bàbá ya kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní gbogbo ọjọ́ àbí àdìgbé tó lè mọ̀ pọ̀ sí ju àti wọn lọ nínú pọ̀kan, nínú ọlá, nínú ìgbéga, nínú ìṣòro, nínú ọlá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìrọ̀fẹ́ rẹ. Àánú rẹ àìkó tó bọ̀ gbé mi lọ bó ṣe gbé mi lọ. Àánú rẹ àti Jésù Kristi kó tó bọ̀ gbé mi ga bó ṣe gbé mi ga lọ. Àánú rẹ àti Jésù Kristi àti kó tó bọ̀ mú mi gbòòrò bó ṣe gbòòrò. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yà gbé wọ̀ mí lódìdí. Àní ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yà gbé wọ̀ mí lódìdí. Àánú rẹ Ọlọ́run agbára, àánú tí Jésù Kristi pẹ̀lú àìkó tó bọ̀ gbòòrò, kó tó bọ̀ gbé ga, tó bọ̀ mú gbòòrò fún rẹ bó ṣe gbòòrò lọ. Àní gbogbo ọjọ́ àìmí àìkó tó bọ̀ ta ìbò ṣe àyọ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ àti ti Jésù Kristi. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Wàá túbọ̀ sọ bí di àpáta jìgbòlù, iná àti ara jòrò nínú rẹ̀ pátápátá, láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jòrò tẹrútẹrú. Má dúró lórí wípé kí ni èmi mo ti rí àánú gbà, ìtókù ni pé kí a mọ gẹpa wo Apá tó gẹ̀ yẹn sórí tí wọ́n bá lẹ̀ ọ́n dì, ọmọ pé o ò lápá, o ò léjìká gan pàápàá débi pé ó lápá. So àkókò àti mọ̀ gẹ́ pákọ́ lélẹ́yìí, àkókò àti mọ̀ sọ pé èmi ni èmi náà kọ́ lélẹ́yìí, ṣùgbọ́n àkókò àti mọ̀ béèrè fún àkọ́tún agbára lẹ́yìn àánú tó rí gbà yẹn, kí àánú yẹn kó má ṣe sí dànù, àánú tó rí gbà yẹn kó má ṣe gbẹ, àánú yẹn kó lè mọ̀ fọ̀hún, kó lè mọ̀ sọ̀rọ̀ nígbà gbogbo lórí ayé rẹ̀, àánú yẹn kó lè mọ̀ di ọ̀tun lójoojúmọ́ ní àkókò tó wà. So fún ìdí èyí, jẹ́ kí iyè rẹ kó ṣí. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kó mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ àti ti Jésù Kristi. Bàbá, kó mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀, wá pọ̀ sómi di àpáta dìgbòlù, èyí náà àti àràjò nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lọlùlù, àyè láti mọ jóru tóru tóru gbogbo tí ṣe Sátánì àtàríkèrèkè àti gbogbo tí ṣe ìjọba òkun àwọn ẹ̀wọ̀n kàyẹ̀gbá gbogbo àti àwọn àti ilé àtọ̀run àti gbogbo ìgbìmọ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún o. Ọlọ́run ayé gbé wọ̀ mí lójijì o. Ọlọ́run àánú o, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ṣe àtúbọ̀ tóbi kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ àti wá lọ ṣe àtúbọ̀ kún mi fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ àti wá lọ. Ayérayé o, àyìnlá nínú rẹ̀ yà sọ mí di àpáta dìgbòlù iná àti àjò nínú rẹ̀ pátá ní orúkọ Jésù àti wá lọ. Nítorí àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ni Olúwa àti ti Jésù Kristi, àtúbọ̀ sọ mí di iná àti àpáta dìgbòlù nínú rẹ̀ àti wá lọ. Àní wọ́n túbọ̀ sọ mí di iná àti arájòlù àti àpáta dìgbòlù rẹ̀ àti wá lọ. Àní láti mọ kọlù, àní láti mọ lọ̀lọ́lọ́, àní láti mọ jóru tẹ́rú tẹ́rú gbogbo tí ṣe Sátánì àtàrí kékeré, gbogbo tí ṣe ìjọba òkun àwọn kàní abẹ́ níbi ni àní gbogbo. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà ní àkọ́tún rẹ̀ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ́tún rẹ̀ gbé wọ̀ mí lójijì. Nítorí àánú àti ojú rere àti Jésù Kristi èyí tó mú mi rí gbà nígbà gbogbo, tó tún mú mi rí gbà, tó tún mú mi rí gbà nígbà gbogbo. Olúwa tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀ yàtọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú ẹ̀jọ̀ àti wá lọ, yàtọ̀ sọ mi di iná àti àràjò nínú ẹ̀jọ̀ àti wá lọ. Ìjẹ́pẹ́ kẹ́tọ́ akọlù àmọ́ fọ́ tuntun èké tí wọ́n akọlù àmọ́ di lòlù kọ́ bàtà àní àtẹ̀gbẹ́ àtẹ̀gbẹ́ àní tí bá rí ibi kí wọ́n bá wà àní jíjó òru àní wọ́n mọ̀ jíjó nítorí gbogbo Sátánì àtàrí kèrèkèrè bàbá gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára ní ọ̀tọ̀ Olúwa kún fún ẹ̀mí àtàgbára ẹ̀jọ̀ àti wá lọ sí ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ju ti àtẹ̀yìnwá lọ, á túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá pátápátá láti mọ gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti jìnnìjìnnì mi. Wọ́n tó bá ti ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi, tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi, ó ti borí gbogbo tí ń ṣe ogun. Tàlẹ́ náà tó sọ pé orí rẹ̀ burú, àbí tó sọ pé òun mu karosín, àbí wọ́n rọ búrẹ́dì tí ń pè petrol sí agbárí rẹ̀, tí ó sọ wípé kí ni òun wà fẹ́ mọ dojúkọ láti mọ yọ lẹ́nu wàá yọ. Ó ti tẹ́, ó ti jórun, ó ti ṣègbè, ó ti ṣòfò dànù tipẹ́tipẹ́ kọ̀ọ̀kan mọ́ ni. Ìtí mò ń sọ ni wípé kí ni tí ọba kún fún agbára Ọlọ́run alààyè èyí tó sọ ọ́ di ẹ̀rù pátápátá àti jìnnìjìnnì ní pátápátá, kò tún síbi náà tí wọ́n ti fi kóra àwọn jọ pọ̀ níbi nípa títí ẹ. Wọ́n mọ̀ mú ìjà ara wọn ní àmúyó bí ọtí wádìí, wọ́n sì mọ jẹrán àjẹrun ni, ètò pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àní wọ́n mọ̀ jísùn gbogbo kòtò tí wọ́n bá gbẹ́ ni wọ́n sì mọ tẹ̀sẹ̀ bọ́ náà àwọn táwọn bá tẹ̀ sílẹ̀ fúnra wọn, nítorí pé kí ni ó ti di ẹni ọ̀tọ̀, ẹni tí a kì í yọ lẹ́nu. Èyí wà mú kọ́ ẹ pé ibikíbi tí a ti gbé ń gbórúkọ rẹ̀ ní àwọn kàní níbi, wọ́n mọ̀ tó ara, wọ́n mọ̀ sọ ara yóò pé ó di aṣẹ́ pápátá, ó jẹ́ ẹnikẹ́ni yọ lẹ́nu nìyẹn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí náà mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, bàbá gbé wọ̀ mí lójijì nínú rẹ, wá tó sọ mi di ẹ̀rù àti jìnnìjà nínú rẹ, èyí tí ń gbé gbogbo tí ń ṣe àti jìnnìjìnnì mi tó bẹ́ẹ̀ débi pé àní gbogbo bí kíbi tí a ṣe pé kóra àjọpọ̀ níbi ní búburú nípa tèmi, àní àmúyó bí ọtún wà ní pé mo mú ìjẹra wọn mo láàmúyó, wọ́n sì mọ jẹ náà jẹrun, àní kí wọ́n sì mọ kó tún kò tún wá gbé fúnra wọn, àní kí wọ́n sì mọ tẹsẹ̀ bọ̀ náà àwọn tí wọ́n bá dẹ́ra wọn fúnra wọn, nítorí pé ìwọ sọ ó ti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, ẹnikẹ́ni ò sì lè yí padà. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ ní àkọ́tún ẹgbẹ́ wọ̀ mí lójijì. Mo ní agbára inú ayé mi kò tó nǹkan, mo tún béèrè fún sí. Olúwa tó kún mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ṣe nínú rẹ̀ tó sọ mi di ẹ̀rù ńlá àti jìjá nínú rẹ̀ tó àti wá lọ. Ọlọ́run òjòpọ̀, Ọlọ́run àánú tó ṣàánú fún mi àti torí àánú rẹ̀ àti Jésù Kristi tó gbòmí nínú ojoojúmọ́ ni mo béèrè fún àkọ́tún agbára tó kún mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀, á sọ mi di ẹ̀rù ńlá àti jìjá nínú rẹ̀ tó wá lọ. Ó tó bẹ́ẹ̀ débi wípé kí àní gbà gbogbo ibikíbi yòókù tí wọ́n ti lè mọ kóra wọn jọ pọ̀, Níbi ní búburú nípa ti tèmi sẹ́ àmúyó bí ọtí wà lóko ọmọ ìjà wọn kí wọ́n sì mọ jẹrán àjẹrán àìkú ọmọ ti sún gbogbo kò tún àgàbà fúnra wọn gbé kí wọ́n sì mọ tẹ̀sí bọ́nú àwọn tó àgàbà dẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti sọ jáde pé ẹnikẹ́ni ò sì lè yí padà, ètò pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Bàbá tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àtẹ̀gbọ́n ìjà tí wọ́n lọ, tó kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àtẹ̀gbọ́n ìjà tí wọ́n lọ, nítorí àánú àti oore ọ̀fẹ́ tí mo rí mú tó mú mi nígbà lójoojúmọ́ àti ti Jésù Kristi tí mo rí gbà lójoojúmọ́. Àtọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ìjà tí wọ́n lọ, ẹ̀yà sọ mi di ẹ̀rù ńlá àti jíjà ìjà tí wọ́n lọ. Olúwa, àníṣe ní orúkọ Jésù Kristi, àní gbogbo bí jẹ́jú kọ́ àwùjọ bí níbi wíwá àti mi, àní kí wọ́n mọ fún ọmọ ẹ̀jẹ̀ àwọn àmì ogun sì mọ̀ jẹ́ náà jẹ́ ọ̀run, àní kí wọ́n mọ̀ ti sún kòtò tí wọ́n bá gbé fún wa, kí wọ́n ti mọ̀ dí bọ́ sí tẹ̀sẹ̀ bọ́ náà àwọn tí wọ́n bá tẹ̀sẹ̀ àwọn, àní gbogbo wọn, àní kí kún fún ẹ̀yìn bàtà láti wọ̀ sọ́bi jẹ́ tó jẹ́ gbogbo tíṣọ àti jìnnì gbogbo mi tó bẹ́ẹ̀ bí àní kó ń kó agbára kan tó àtúndó lójú ọ̀nà mi láti kó fún yàrá fẹ́ takò báyìí, àní tí irun yọ̀ mọ̀ dànù títẹ̀ pàdé ọmọdé àtẹ̀pàdé àti ẹsẹ̀ mi. Olúwa, jẹ́ pé kì yóò ṣòro kan àti agbára àtijọba kan ètò lè do níwájú mi láti mọ yọ mi, láti ní mi, láti di mi lọ, láti dè mí lọ́nà, láti ṣeré, láti wọnú ògo, láti mọ fọnú ògo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ. Iná ẹ̀mí àtàgbà mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi, nítorí pé àánú rẹ ló gbé mi ró, àánú rẹ ló sì fi ṣe tèmi nígbà gbogbo. Àánú ni mo rí gbà níwájú rẹ tí mo fi ní àǹfààní àti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, tí mo fi ní àǹfààní àti lè ṣe, nítorí àánú tí ìwọ fi gbà mí ni tó sì mú mi rí lójoojúmọ́ ni. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ilẹ̀ mi, àṣírí mi, tẹ́ mọ́ ògo àwọn ìran ṣáájú, Olúwa, kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pápátá nípa àánú rẹ àti ti Jésù Kristi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún ní orúkọ Jésù, agbéwọ̀ mi lójijì. Ó Olúwa, àní kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe àní títà tí wọ́n pọ̀, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ó yá, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣeyọrí mi, àní tẹ́ mọ́ ògo àwọn ìran ṣáájú ẹgbẹ́ tí mo lò tí wọ́n ti kó ni bàbá àgbẹ̀ ẹ̀kọ́ bẹ̀ sí gbígbà fún ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí gbígbà fún bàbá ní orúkọ Jésù Kristi. Tẹ̀bí àánú rẹ láti fi gbé mi ró, àánú rẹ ló fi máa dùn lónìí, àánú rẹ láti fi hàn mí, tó fi fẹ́ mi, tó fi sọ pé ìwọ tó fi dá mi togotogo, àyè tó fi ní èrò rere sí mi láti mọ ní tẹ̀síwájú àti mo ní àwọn àṣírí rere. Àwọn Ọlọ́run ọ̀gá ògo, ọ̀yá, iná mi mímọ́ àti agbára rẹ dà. Olúwa, gbé wọ̀ mí lójú àti wá lọ. Iná mi mímọ́ àti agbára mo béèrè fún nípa ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore àti Jésù Kristi tó mú mi nígbà ojoojúmọ́ ni. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́, yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣírí mi, gbogbo pátá, iṣẹ́ ìdá àti gbogbo tí ṣe orí ayé mi pátá, àti mọ́ ògo àwọn ọ̀rọ̀ ìṣàjọ pátá, yà gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbé fún pátá lórúkọ Jésù. Gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti gbé fún pátá, àìkó sì mọ̀ jí lò fún mi láì mú ìnira kan dání nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn. Gbogbo àìkọ́ bẹ̀ ti jí lò fún pátá ní orúkọ Jésù Kristi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ àti ẹ̀mí gígùn. Bàbá, yà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ ya kún fún ẹ̀mí àtàgbára rẹ. Iná mi mímọ́ àti agbára rẹ mo fi agbó wọn lódìdí. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, pé mi, ire mi, ayọ̀ mi, àṣírí mi, àṣírí mi, àyíbi tó bá kọ̀ọ̀kan mi tẹ́ mọ́ ògo àwọn ọ̀rọ̀ àṣàjú, gbogbo àìkọ́ bẹ̀ ti dìgbà fún pápá, àìkọ́ bẹ̀ ti jùlọ fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàfà ti wẹ̀ pẹ̀lú ìrànwọ́ láti lè yẹn ní orúkọ Jésù. Bàbá, kún fún ẹ̀mọ́, kún fún agbára rẹ, kún fún ẹ̀mọ́, kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ yóò tí àtẹ̀yìnwá lọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀ àti ti Jésù Kristi, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè, tó kún fún ìbùkún rẹ̀, ògo, ọlá àti ìwà rẹ̀, ẹ̀bùn rẹ̀, ẹ̀bùn pípé látòkè wá, ànító àníṣẹ́kù àní àkànṣe, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tún, ó yá, gbé wọ̀ mí lójijì. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ní àkọ́tún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún o ní àkọ́tún ní orúkọ Jésù, gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi jọ́rọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ àti ti Jésù Kristi tó bomi rẹ̀ gbẹ̀wò ní àkọ́tún, Olúwa, yá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Ìkórè ayọ̀, àní ìkórè ayọ̀, àní ìkórè Ayọ̀ mo tẹnu mọ́ o, èyí tí kò ní ẹgbẹ́ tí ò lójúmọ̀, tí kò ní àkàwé, tí ò ní àfijọ́ ni, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ èrè ayọ̀, ìbùkún, ògo, ọlá àti ìwà àti àti ìbùkún àṣírí rere, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ àní àṣeyọrí ayọ̀, àní ìdìbẹ̀ borí rẹ̀, bùkún ẹ̀bùn mímọ́ láti orí tẹ̀mí mọ́ wa tó bẹ́ẹ̀ jẹ́ ẹ̀kọ́ sílẹ̀ tìgbà ní orúkọ Jésù, yà kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àṣeyọrí, yà kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, agbó wọ̀ mí lójijì. Àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní nínú sọ̀rọ̀ ṣe ìjọba àwọn nínú gbogbo tí wọ́n máa ṣe fún bàtà, àní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó kún fún ògo, ọlá, ẹwà, ìgbéga, ìbùkún, àṣírí rere, èyí tó kún gbogbo ṣíṣe ẹ̀bùn rere, ẹ̀bùn ìbùkún, ẹ̀bùn mímọ́ ní àní tó ní àníṣẹ́kù dá ìyẹn kún àṣẹ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrí sílẹ̀ ìgbà yà kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí ní orúkọ Jésù Kristi. Àní àní tó lẹ̀ sí ní ọkọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ ìkòrí sílẹ̀ yà kí n bẹ̀rẹ̀ sí ní kún wọn báyìí. Àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ yà kí n bẹ̀rẹ̀ sí kó ti bu agbára tó fi hàn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, láti Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, Ọlọ́run. Sorry. Ọlọ́run, ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tún ni. Ire rẹ ni mo béèrè fún nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ àti ti Jésù Kristi. Ọlọ́run, èmi náà ké fún àánú gẹ́gẹ́ bí Obedi-Edomu ṣe ké fún àánú. Ṣàánú ayé mi náà, ó yá súre ayọ̀ ògo sínú ayé mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀n togotogo ju bí èmi ṣe rà ju bó ṣe ń retí lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún bomi tẹ̀síwájú nínú rẹ̀ ni o. Mo béèrè fún ire ayọ̀, ire ògo, ire tó ta tó lẹ́gbẹ́ tó lójú wọn. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ àti oore ọ̀fẹ́ rẹ̀, àní pẹ̀lú ti Jésù Kristi, ó yá, bàbá tí ń bẹ ní ọ̀run, ó yá súre sínú ayé mi sẹ́, àyà súre sínú ayé mi sẹ́, ó yá súre sínú ayé mi, Ọlọ́run á súre sínú ayé mi, ayé mi ó yá kó bẹ̀rẹ̀ sí fọhùn ògo, àní iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọhùn ògo, àní ìpè àti mímú ayé kó bẹ̀rẹ̀ sí fọhùn ògo, ohun gbogbo ṣe bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí fọhùn ògo, àní tayọ ọgbọ́n ìmọ̀ àti ìfojúsùn mi náà. Bàbá, àní súre ayọ̀ rẹ sínú ayé mi. Bàbá, àní nínú àjọṣe mi náà, àní tí a tuntun mọ́, tí ń ṣe àjọṣe tuntun mọ́ nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ ni, kì í ṣe agbára, kì í ṣe bí mo ṣe mi, àánú àti oore ọ̀fẹ́ rẹ mọ̀ ni, àti ti Jésù Kristi mọ̀ ni, àní ọmọ fún mi wọnú ọ̀sẹ̀ yìí, èyí tí mo ṣe ké o, gẹ́gẹ́ bí bàtẹ́ mi ṣe ké, Ọlọ́run àánú o, Jésù Kristi ọmọ Dáfídì, ó yá, àní ẹ ṣàánú fún mi, ó yá, ẹ súre sínú ayé mi sẹ́, àní ẹ súre sínú ayé mi, ó yá, ẹ súre sínú ayé mi, ìgbà ayé ògo mi kó bẹ̀rẹ̀ láti sin lọ, ó àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo nígbà tí wọ́n lọ, àní ìrìnàjò ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ògo àti àti wọn lọ, ó yá, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo àti wọn lọ, iṣẹ́ mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo àti wọn lọ, ohun gbogbo ti ṣe bí kó bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo kó bẹ̀rẹ̀ àti wọn lọ, ju ọgbọ́n àti màtí àfojúsùn àti ìrètí mi gẹ́gẹ́ lọ. Bàbá, àní orúkọ Jésù, ẹ súre sínú ayé mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ yín àti Jésù adé súre sínú ayé mi sẹ́, ní ẹ súre sínú ayé mi bá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú o, Jésù Kristi ìwọ ọmọ Dáfídì, àní ẹ ṣàánú fún mi sẹ́. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ dà, ó yá fi gbé mi ró. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ yá ọmọ fi mú mi tayọ ní gbogbo gbà nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Gbọ́, tí ó bá ṣe àánú Ọlọ́run, tí ó bá ṣe àánú Ọlọ́run, orí Bàtìlómi mi, ó ní ṣàánú fún mi. Ìtúnsọ ní wípé kí ni? Mọ́ wo tiwa, mọ́ wo tẹ̀sẹ̀ mi, mọ́ wo bí mo ṣe wà, mọ́ wo àìmọ̀rọ̀ sọ mi, mọ́ wo tiwa àrífín mi. Ohun kan ṣoṣo sáà ni pé ṣàánú fún mi. Mọ́ wádìí kankan nípa mi sẹ́, àánú nìkan ni mo fẹ́. So, ìyẹn mọ̀ pé tí èèyàn bá rí àánú gbà, ẹ bẹ́ẹ̀ tí pé ẹnìkan ṣe kíni kíni kíni, no, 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 no. Àánú ò ní kan sí pẹ̀lú gbogbo eléyìí. So fi tara gbàdúrà. Ẹ̀bẹ̀ kan tí mo ń bẹ̀ yìí náà lójoojúmọ́ náà ni pé ìwọ tó bá sàtìrí gbàdúrà ọba ti wúlò fún ọ, mọ̀ gbà lórúkọ tèmi, mọ̀ gbà lórúkọ tèmi, mọ̀ sí wàhálà kí ti dandan ní kò gbà fúnra rẹ. Tó bá dá fún mi, màá tọ́jú rẹ. Tàánú yẹn bá ń fọ̀hún, màá tọ́jú rẹ, màá ra bisikì fún ọ, màá ra bọ̀bọ̀n fún ọ, màá tún ra kóòkì fún ọ gan pàápàá. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú o, Jésù Kristi ọmọ Dáfídì, ẹ ṣe ayé lọ́kàn, ẹ ṣàánú ayé mi. Ọwọ́ ọ̀tún wa agbára yín dà? Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí fi gbé mi ró, ẹ bẹ̀rẹ̀ sí fi gbé mi ró. Ìtàn ayé mi kó gba ìpadà rere, ayọ̀ tó lógo, tó ga, tó tóbi jùlọ láti àkókò yìí lọ ju tí àti ẹ̀wọ̀n àti ní gbogbo ọjọ́ àyẹ̀wò pátá. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú o, àì Jésù Kristi ìwọ ọmọ Dáfídì, àìrí ìṣera yín lọ́kàn, àìrí ṣàánú fún mi, àìrí ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún wa agbára yín ni mo béèrè fún owó ké àìrí orúkọ yóò ṣàánú fún mi. Ẹ fi ọwọ́ ọ̀tún wa agbára ẹ fi gbé mi ró, àní ẹ fi gbé mi ró. Ó yá, àní ìgbé ayé, ìgbé ayé ògbé yẹn, ayọ̀ ògo ayé mi yá kó túbọ̀ bọ̀ gbòòrò, kó túbọ̀ gbèrò, kó túbọ̀ bọ̀ fọjọ́ àti wá lọ. Ó yá, àní ayé mi kó túbọ̀ kún fún ògo ayọ̀ tó ga tó tóbi jù lọ. Ìgbà rere ọ̀tún yá kó dé báyìí pọ́n bẹ́tà tí wá lọ. Àyípadà rere kó dé báyìí pọ́n bẹ́tà tí wá lọ. Bàbá Ọlọ́run àánú o, Jésù Kristi ìwọ ọmọ Dáfídì, ó yá, àyè ẹ̀ṣẹ̀ lọ́kàn, ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún agbára ẹ fi gbé mi ró, ọwọ́ ọ̀tún agbára ẹ fi dì mí mú. Ó yá, ẹ mọ̀ fi gbé mi ga, ẹ mọ̀ fi gbé mi fò nínú ògo. Ayé mi kó gba ìpadà rere pátápátá, ayé mi kó sì fò nínú ògo pátápátá. Àní ògo ayé mi kó bẹ̀ sí mi gbogbo ayé pátápátá. Ẹ̀rí ayọ̀ ògo mi kó bẹ̀ sí gbogbo ayé pátápátá. Ọlọ́run ògo, Ọlọ́run àánú o, Jésù Kristi ọmọ Dáfídì, àní ẹ fi ṣe ẹ lọ́kàn ṣẹ. Ọwọ́ ọ̀tún agbára yẹn ẹ fi dì mí mú, ẹ ṣàánú fún mi, ẹ fi ọwọ́ ọ̀tún agbára dì mí mú, ẹ gbé mi ró, ẹ mú ìgbà ọ̀tún rẹ tó lógo tó gbígbé rẹ tó láfi, ẹ fi gbé mú ọ̀nà ayé mi wá, ẹ mú ọ̀nà ayé mi wá, ẹ mú ọ̀nà iṣẹ́ mi wá, ẹ mú ọ̀nà iṣẹ́ ọ̀ṣẹ́ àti ìjọ mi wá, ẹ mú ohun gbogbo tí ṣe tèmi wá pátápátá ní orúkọ Jésù Kristi. Àní ju àfojúsùn mi, ayé mi kó bẹ̀ sí fọ̀ ní ògo bó ti fọ̀ ní ògo lọ, ayé mi kó bẹ̀ sí gbilẹ̀ ní ògo bó ti gbilẹ̀ ní ògo lọ. Àní ìrẹ̀ ayé bóyá kó bẹ̀ sí bó sì fi pátápátá. Àní ẹ̀rí ayé ògo mi kó bẹ̀ sí gbogbo ayé pátápátá. Bàbá, àní orúkọ Jésù Kristi, ẹ ṣàánú fún mi. Ọlọ́run àánú, Ọlọ́run ìyanu, Ọlọ́run àánú, Jésù Kristi ọmọ Dáfídì, àní ẹ ṣe lọ́kàn, ẹ ṣàánú fún mi. Ọwọ́ ọ̀tún agbára ẹ fi gbé mi ró, ẹ fi gbé mi ga, àní ẹ fi gbé mi ró, ẹ fi gbé mi ga. Ayé mi kó kó ní ayé tí ń rà kó ró, ẹ kó bẹ̀ sí fọ̀ ní ògo, àyè kí bẹ̀ sí fọ̀ ní ògo, kí bẹ̀ sí gbẹ̀ ní ògo, kí bẹ̀ sí pàṣẹ ní ògo ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run àánú àti Jésù Kristi ọmọ Dáfídì. Mo ṣe ń pa ní àṣẹ, nítorí pé ọmọ aláṣẹ lèmi ṣe, a sì fi yàn mí gẹ́, a sì fi sọ mí di aláṣẹ nípa ìfiraẹnirúbọ Jésù Kristi, nípa rírà mi padà ní iye kan tí kì í díbàjẹ́ tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi. A sì sọ nípa tèmi látọ̀dọ̀ Ọlọ́run àgbẹ̀ kémi kí n pàṣẹ fún gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ wọn Ọlọ́run àlàyé. Ó yá, gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ire mi, àyànmọ́ mi, àṣeyọrí ayọ̀ mi, ìpín mi, oríire mi gbogbo, tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi tó pé èmi ò ní nǹkan tí mo ní yín ni mo ń tẹnu mọ́. Èmi Sunday Ọládélé ni mo ní yín, tí mo ní yín ni mo ń pàṣẹ fún yín. Ẹ kúrò níbi tí ẹ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Mo pa ní àṣẹ ni, àní èmi ti rí àánú Ọlọ́run alààyè gbà, mo ti rí àánú ti Jésù Kristi ọmọ Dáfídì gbà. Ó yá, mo pa ní àṣẹ, ẹ kúrò níbi tí ẹ padà sún, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi láì mú ìnira kan dání, nínú ayọ̀ àti ẹ̀mí gígùn àtàlàáfíà pẹ̀lú ìtura Ọlọ́run alààyè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní mo pa ní àṣẹ, mi ò dá lábàá, nítorí pé èmi ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run àánú àti Jésù Kristi ọmọ Dáfídì ni. Ó, àní gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ṣe lógo àti ṣe rere mi. Ó yá, ní orúkọ Jésù Kristi, àyẹ kúrò níbi kẹwàá, ibi ó kó kan, àyẹ kúrò níbi, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi orúkọ Jésù. Mo ní ẹ kúrò níbi tẹ́ wà, àní ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi orúkọ Jésù Kristi. Nítorí pé èmi ò ní nǹkan tó nìyẹn, ìyẹn Sunday Ọládélé ni mo ń sọ̀rọ̀ tí mo ń pa ní àṣẹ fún yín o. Ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ìpín mi, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìṣeré mi, ìgbéga mi, àṣeyọrí mi, àní gbogbo tí ń ṣe àní ìgbé títayọ mi ṣe, àní tẹ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ẹkún ojú ojú ẹ̀ ti kúrò ní àṣẹ ni mo pa, kì í ṣàbá ní orúkọ Jésù Kristi. Àní bí gbogbo yòókù ìwà kọ̀ọ̀kan mi, àní bí takọ̀ ìmọ̀ kọ̀ọ̀kan mi, ọwọ́ yín tẹ̀ wá, àní bí ẹ̀yin tẹ̀ wá kọ̀ọ̀kan mi, ní orúkọ Jésù mo pàṣẹ, àní ẹ kúrò níbi tẹ̀ wá, ẹ padà sọ ẹni tó pé èmi ò ní nǹkan tó nìkan, Àní ni mo ń pa ní àṣẹ fún yín. Ìtorí pé kíni? Àní èmi ti rí àánú Ọlọ́run gbà àti ti Jésù Kristi ọmọ Dáfídì ni. Àní èmi ti rí wọn gbà, àti fi agbára àti àṣẹ fún mi, àní láti máa pàṣẹ fún mo ti ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àlàyé. Ìtorí pé ọmọ aláṣẹ lèmi ṣe. Ìtorí pé àti rà mí padà ní iye kan èyí tí kì í báyìí, tí kì í yóò ṣe ni àti nípa ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ Jésù Kristi ni àti tún ni èyí tí kò sí àràbà, tí kò nábọ̀, tí kò lábà, tí kò sí sùúrù àti tún mìíràn kankan mọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Yá, àní gbogbo tí ń ṣe ògo mi, pé mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi rẹ̀, gbogbo pátá, ilẹ̀ mi, àgbègbè mi, iṣẹ́ mi àti gbogbo ṣe irinṣẹ́ àgbègbè pátá àti pé mọ́ ògo àwọn ìran ìṣáájú ni èyí tí ẹ kí wọ́n ti wọ́n fi kó yóò orúkọ Jésù Kristi. Yá, àyẹ kúrò níbi tẹ́ ẹ padà sùn ayé mi, ẹ̀dí lò fún mi tó pé èmi sànjọ lájẹ ni mo níyẹn. Àyẹ kúrò níbi tẹ́ ẹ padà sùn ẹ̀bẹ̀ sí lò fún mi. Àyẹ tó pé èmi sànjọ lájẹ àní ni mo ní sẹ. Àyẹ kúrò níbi tẹ́ ẹ padà sùn ẹ̀bẹ̀ sí lò fún mi nínú ayọ̀ àti àlàáfíà àti ìtura àti ìdùnnú orúkọ Jésù. Ẹ kúrò níbi tẹ́ ẹ padà sùn ẹ̀bẹ̀ jí lò fún mi sẹ. Mo wá tó parí àṣẹ, ẹ gbọ́ gbogbo ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àpàtà gbogbo tó náà pátá. Yá, àní ẹ kọjá sí gbogbo tí ẹ̀tọ́ àti ìpín mi wá, ẹ lè mọ kó wọn fún mi sẹ. Àní ẹ kọjá sí gbogbo tí àwọn ẹ̀tọ́ mi wá, ẹ lè mọ kó wọn fún mi sẹ. Láti àkókò gbogbo tí sẹ àwọn kọ́sọ́mà yẹ kọ́sọ́mà tó kọ́sọ́mà gbéga kọ́sọ́mà ṣe rere mi, yá, ẹ bẹ jáde wọn sọ́dọ̀ mi. Àní wọn ti sẹ kọ́sọ́mà yẹ kọ́sọ́mà tó kọ́sọ́mà gbéga kọ́sọ́mà ṣe rere mi, ẹ bẹ jáde wọn sọ́dọ̀ mi ní orúkọ Jésù Kristi. Àní ẹ bẹ jáde wọn sọ́dọ̀ mi sẹ. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, ẹ bẹ jáde wọn sọ́dọ̀ mi sẹ. Yá, ẹ bẹ sí gbogbo tí sẹ àìmọ́ fún mi ní orúkọ Jésù Kristi tẹ̀lé tẹ̀lé nípa gbàtà aṣọ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ jí, ẹ jí. Èyí tẹ́ ẹ ṣe lójú oorun yẹn tó, ẹ jí. Ẹ yá, ẹ bẹ̀ sí kó ìròyìn ayọ̀ mi wá fún mi. Ẹ bẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi wá, ẹ bẹ̀ sí wá mọ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́yìn. A ti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí yóò yí padà kò sí. Ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá ní tèmi lójoojúmọ́. Àtìlẹ́yìn Ọlọ́run láti Síónì wá ní tèmi lójoojúmọ́. Ìdí tó ti fìdí rẹ̀ múlẹ̀ pé kò sí ìdààmú àti wàhálà àti òṣì àti iṣẹ́ àti ìpọ́njú àti ìnira kankan fún ayé mi mọ́ sẹ́. Ìmọ̀ tayọ ní gbogbo ọ̀nà ni, ìdáwọ́ ní gbogbo ọ̀nà yọ ṣe rere ni. Ìdí mo pa ní àṣẹ, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ mú ayọ̀ wá fún mi sẹ́. Ẹ̀rí ayọ̀ mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé. Ògo mi, àní kó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àníṣe kí n mọ jẹni tó ní ẹ̀rí ayọ̀ tuntun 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 lójoojúmọ́ nípa àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run àti Jésù Kristi Násárẹ́tì tí mo ti rí gbà ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní àṣẹ ni o, ẹ̀yin áńgẹ́lì ayọ̀ ní sí ayọ̀ ní ìròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ jí àmì fẹ́ èyí tẹ́ ṣe nínú oorun sísun yẹn tó gẹ́, àyè tẹ́ ṣe nínú ìrànwọ́ yẹn tó gẹ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Yá, àní ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ jí àmì fún mi sẹ́. Àní ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ jí àmì fún mi sẹ́. Àní ẹ gbéra, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ̀ jí àmì fún mi tó pé a ti fìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ó yí padà kò sí sẹ́. Àní Ọlọ́run ti sọ̀rọ̀, àní kò sí pé kọ́ ni kọ́ mọ̀ sí wàá sí mu sẹ́. Èyí tó pé àní àṣẹ Ọlọ́run jáde, ẹni tí ó ṣèdú àbí ìdádúró rẹ̀ kò ṣe. Àní mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ̀ ṣe gbogbo ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi. Àti kọ́ nípa tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni èrò àlàáfíà èrò Ọlọ́run sí mi, àti wípé nípa ti tèmi sẹ́, ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ láti Síónì wà lè mímọ́ rí gbà nígbà gbogbo, àtìlẹ́yìn rẹ̀ láti ibi mímọ́ láti Síónì wà lè mímọ́ rí gbà nígbà gbogbo. Ó yá, ìrànlọ́wọ́ yẹn, àní orúkọ Jésù àti àtìlẹ́yìn, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi sẹ́. Àní orúkọ Jésù Kristi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ẹ bẹ̀rẹ̀ sí kó wá fún mi báyìí ní gbogbo ọ̀nà nípa àánú àti oore ọ̀fẹ́ ojú òjì àní ìgbéwá ìgbé sí jáyọ, àní kí n bẹ̀rẹ̀ sí lẹ́yìn ètò pẹ̀lú àti rí àánú àti oore ọ̀fẹ́ àti ojú Ọlọ́run àti iṣẹ́ Jésù Kristi Násárẹ́tì gbà. Àní áńgẹ́lì ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ̀ jẹ́ àní ìròyìn rẹ̀, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run láti sọ̀rọ̀ àyà kébẹ̀ sí kó lè mi náà báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí ìrànwọ́ fún báyìí. Ó yá, àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí mi gbogbo àgbáyé, ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí peléke sí ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún, àní láti mọ mi gbogbo àgbáyé sẹ́. Ó mo pa ní àṣẹ mi dàbọ̀, àní áńgẹ́lì mi bẹ̀ jí àmì fún mi sẹ́. Ó yá, ìrẹ́ ya gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí mi dá ìmúra kan dání. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ sí milẹ̀, kó bẹ̀rẹ̀ sí gbòòrò, kó bẹ̀rẹ̀ sí gbúdẹ̀ sí, àní kó sì mọ mi gbogbo àgbáyé sẹ́. Ògo ayé mi kó túbọ̀ búyọ̀ bó ṣe búyọ̀, ayé mi kó túbọ̀ fọ̀ nínú ògo, nínú àgbà, nínú àgbà bó ṣe lọ, àti èmi àti ilé àtọ̀ ìgbó ṣe tó bọ́, àní kó túbọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ. Ògo Ọlọ́run kó túbọ̀ búyọ̀ bó ṣe búyọ̀ lọ. Ní orúkọ Jésù, áńgẹ́lì ẹ bẹ̀ jí àmì tó pé ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi mímọ́ wá àti Ọlọ́run láti Síónì wá, àní ti pin tèmi, àní kì í ṣe ti tènìyàn. Ó àyàngẹ́ ẹ̀bẹ̀ sí kí wọ́n ṣe mo ṣe àwọn fún yẹn. Ìrànlọ́wọ́ yẹn ẹ̀bẹ̀ sí kí wọ́n wá fún báyìí ní pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà nínú gbogbo tí a máa ṣe. Àṣẹ ní orúkọ sábà ní orúkọ Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́, èyí tí kò ní lábàwọ́n, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí a ti fi ṣe ìrúbọ àti ètùtù, èyí tí kò sí ìrúbọ àti ètùtù mìíràn mọ́ lẹ́yìn rẹ̀. Èyí ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní ti tèmi o, èmi ẹsẹ̀ tí yẹn yọ lẹ́nu, tí yẹn ní lára mọ́, tí yẹn gbógun tì.
Nítorí pé Ọlọ́run ti dá mi láre, èmi ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìdálẹ́bi. Ẹ̀yin wo lè à ń pè ní ẹ̀yọ́nilẹ́nu aninára? Tẹ́ni ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn. Ẹ̀yin tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi o. Ohun kan ṣoṣo tí mo fẹ́ kó yé yín ni, mo pa ní àṣẹ, àánú àti oore-ọ̀fẹ́ ó ṣí dànù kúrò lórí ayé yín, àti ilé àti ọ̀nà yín àti gbogbo agbára yín pátápátá àti ìjọba àti ìgbìmọ̀ yín àti gbogbo pẹpẹ yín. Ẹ run dànù, ẹ di ohun tí kò sí mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àìnípa ti tèmi, èmi ti rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run àánú àti ti Jésù Kristi ọmọ Dáfídì ni. Ó, àní fún ìdí èyí a ti rà mí padà ní iye kan èyí tí kì í díbàjẹ́, tí kò nábàwọ́n, tí kò nábùlà, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ta sílẹ̀ ní Káfárì ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní a ti sọ mí di òmìnira, àní Ọlọ́run ti sọ mí di òmìnira kúrò lógbó tí ń ṣe ìgbèkùn àti ẹrú àti ègún àti èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ gbogbo. Ìdí ni mo ṣe pa láṣẹ, àní mi ò ṣe nínú ẹni tẹ́nikẹ́ni lè mọ yọ àbí nínú àbí gbé dènà dè mọ́ àbí dí lọ́wọ́ àbí takò láti bọ̀ sí láti bọ̀ rógo lò. Ẹ̀yin wo lẹ pera yín kì í gbọ́ kì í gbà? Ẹ̀yin lẹ pera yín kó sọ àní atakú wípé kì í jáwọ́. Àyàfi tẹ́ bá wà nígbà níwọ̀n bàtà bá sì wà láyé kò sí ọ̀nà àbáyọ fún mi. Mo pa ní àṣẹ ni mo dá lábọ̀ ẹni yòówù kó wù kẹ́ ẹ lè jẹ́ ègún àní ẹ oore ọ̀fẹ́ tàbí ó ṣí dànù kúrò lórí ayé yín. Ó yá, ẹ wọ ọdún gbèkùn lọ, ẹ lọ ṣòfò dànù. Àní ẹ jẹ́ ẹni tí kò sí mọ́ láyé. Àní ẹ di ohun àtẹ̀pàtó àtẹ̀gbẹ́ ní àtẹ̀lẹsẹ̀ àwọn ènìyàn. Ẹ di ohun àgbègbè ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo agbára pátá ní orúkọ Jésù. Ẹ yá, ẹ ṣòfò dànù. Àní orúkọ Jésù mo ní ẹ ṣòfò dànù. Àní orúkọ Jésù ẹ ṣòfò dànù. Àní ẹ di ohun àná ní orúkọ Jésù Kristi. Àánú àti oore-ọ̀fẹ́ mo ní ó ká kúrò lórí ayé yín ní orúkọ Jésù, mo pàṣẹ ni o. Ó yá, àní ẹ ṣòfò dànù, ẹ run dànù. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ mi ò fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe. Ẹni yòówù kó wù kẹ́ jẹ́ mi ò fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe. Àní yòówù kó wù kẹ́ mi ò fẹ́ mọ ẹni tẹ́ ń ṣe. Ní orúkọ Jésù Kristi, àní ẹ ṣòfò dànù. Níwọ̀n bá tẹ́ bá kọ̀ tẹ́ ní ẹ kò jáwọ́ lọ́rọ̀ ayé mi ṣe. Tẹ́ sọ pé àní ẹ túmọ̀ tẹ̀síwájú láti bọ́ ọjọ́ pa mi ní, nítorí pé àkọ́jú pàṣẹ pé ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́. Àti pé àti fìdí ẹ̀ múlẹ̀ pé ẹni tó bá fi mí láò fi, ẹni tó bá fi mí bú láò fi bú, ẹni tó bá gbógun tì ní a ó parun ní Ọlọ́run àwọn ọmọ ogun ẹ̀mí àwọn olóòwe. Ǹjẹ́ mo pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Gbogbo ẹni tẹ́ pẹ́ ní ayọnilẹ́nu anira fogunjà ní ayé mi, àní ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Gbogbo ẹni tẹ́ pẹ́ ní àfinirí, àfinibú, àfinigégùn, ẹ bẹ̀rẹ̀ sí rí ìbínú àti ẹ̀gàn ìkanra Ọlọ́run alààyè. Ó àní ìbínú Ọlọ́run yà kọlù yín, àní ẹ ṣòfò dànù, àní ẹ run dànù. Nítorí àṣẹ ti fìdí rẹ̀ múlẹ̀ pé ilẹ̀ gbígbẹ làwọn ọlọ̀tẹ̀ gbé. Ẹ kọjá lọ sí ilẹ̀ gbígbẹ pátá lórúkọ Jésù Kristi, ẹ lọ mọ ṣègbè níbẹ̀. Ẹ kọjá sí ilẹ̀ gbígbẹ, ẹ lọ mọ ṣègbè níbẹ̀. Àánú àti ìfẹ́ ọkà kúrò yín, àṣẹ ni kì í sábà ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ àti ti Jésù Kristi ọmọ Dáfídì tó tún mú mi rí gbà ní ọ̀tun ní òní láti mú kí ọ̀sẹ̀ yìí kó tó lógo fún mi ju gbogbo àwọn ọ̀sẹ̀ tí mo ti ń bọ̀ lọ. Ǹjẹ́ pé ògo ọ̀sẹ̀ yìí nìkan yóò tayọ gbogbo, tá a bá kó tàwọn tí mo ti bá kó gbogbo ẹ̀ papọ̀, yóò tayọ ju gbogbo wọn lọ. Bàbá, mo sọ wípé o ṣé, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún títóbi àtagbára rẹ nínú ayé mi, fún àánú rẹ àti ti Jésù Kristi ọmọ Dáfídì èyí tó tún mú mi rí gbà. Ó Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, nítorí pé àní nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ìwọ tún ti bẹ̀rẹ̀ sí ṣàṣepẹ́ nínú ayé mi, àṣepẹ́ tó lógo tó ga jùlọ, ìwọ nípa àánú àti oore-ọ̀fẹ́ àti Jésù Kristi, ìwọ tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi, ìjọba tuntun mú mi rí àánú àti oore-ọ̀fẹ́ àti Jésù Kristi gbà ju àtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní ògo mi, àní yóò buyọ, ẹ̀rí ayọ̀ mi yóò buyọ, yóò gbìnrin, àní kọjá ti gbogbo àwọn ọdún yòókù tí mo ti ń lò bọ̀ kọjá tó fi di òní olóde. Olúwa ọmọ ṣe ológo jùlọ. Ìyẹn pé tá a bá kó gbogbo tí ń ṣe àwọn ògo ìṣáájú tí mo ti ń lò bọ̀ títí tó fi di olóde jọ, àní títí ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní yóò tayọ ju gbogbo wọn lọ. Olúwa ọmọ ṣe ológo jùlọ, mo sọ wípé ṣe gbọ́ ọkọ oore ńlá ni èyí, àánú ńlá ni èyí tí wọ́n ṣe fún mi. Èyí tẹ́ pé ìwọ tún dìde nínú àánú rẹ, àní láti fi ṣàánú fún mi ju àtẹ̀yìnwá lọ. Ó, mo mọ̀ dúpẹ́, mo mọ̀ lóore o, Jésù Kristi, ìwọ ọmọ Dáfídì, fún oore ńlá yìí tí wọ́n ṣe láyé mi, tẹ́ pé wọ́n tún dìde, wọ́n tún wá ṣàánú fún mi, àní ju àtẹ̀yìnwá lọ, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ gbìnú ògo, láti mọ tayọ nínú ògo, nínú gbogbo iṣẹ́ tèmi, nínú ìdáwọ́lé gbogbo, àní nínú iṣẹ́ ìbísọ̀ mi, ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé. Bàbá ọmọ ẹ̀mí ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́, Olúwa ẹ gba ìyìn. Ìdí mo tẹ̀ mọ́, ẹ sọ ẹ mọ gba ògo lọ, ẹ túbọ̀ mọ gba ìyìn lọ. Iná Ẹ̀mí Mímọ́, agbára àti àṣẹ àti ìjọba, láti bọ̀ sọ̀rọ̀ ìjà tiwa lọ. Ọwọ́ ọ̀tún agbára láti bọ̀ nàìjíríà tiwa lọ. Láti mọ súre fún wa, láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ darí wa, láti mọ mú agbọ́ ohùn rẹ lójú, láti mọ wà nínú ìfẹ́ rẹ nígbà gbogbo. Olúwa, á túbọ̀ sọ àṣẹ àtagbára ìjọba àti ìmọ̀ rẹ kalẹ̀. Iná ọwọ́ agbára túbọ̀ nà nígbà gbogbo àti gbogbo, láti bọ̀ nàìjíríà tiwa lọ. Olúwa, ẹ̀rí ayọ̀ ní kọ̀ọ̀kan wa, àní kó tó mọ pọ̀ ju àtiwá lọ. Àti àwa tá wà níbí àti àwọn ọgbà tí mo ń wò wá, ẹ̀rí ayọ̀ kó tó bọ̀ mọ́ pọ̀ ju bó ṣe bọ̀ lọ. Ògo yìí kó tó bọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀. O ṣé Bàbá ọmọ ẹ̀mí mímọ́ tó pé wọ́n gbàdúrà. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ títí ayé ayé, a ó sì mọ ìyá mọ gborúkọ rẹ ga. O ṣé Ọlọ́run àánú, o ṣé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo, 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 ògo sí Ọlọ́run lókè ọ̀run, ẹni tó tún mú wa wọnú ògo tuntun mìíràn tó tayọ tó lógo jùlọ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Ẹni tó jẹ́ aláàánú tó wá tún ṣàánú fún ayé ẹnì kọ̀ọ̀kan wa ju ti àtẹ̀yìnwá lọ, àti Jésù Kristi ti ọmọ Dáfídì ti Násárẹ́tì. Ògo ni fún wa lókè ọ̀run, nítorí wípé kíni ó tún ti mú wọnú àgọ́ tuntun mìíràn lọ. Ògo yẹn ní gbogbo ọjọ́ ayé wa, a sì mọ rí wọn lò ní ayọ̀ àti ní àlàáfíà láì múnira kan dání. Kì yóò sì ṣe ohunkóhun kan, agbára kágbára kan, èyí tí ó lè ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi àbí fún ẹnì kọ̀ọ̀kan yín náà láti lè rí ògo yìí yẹn lò ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù. A rí wípé kíni a ti súnmọ́ bẹ́ẹ̀ tán, àbí ká sọ wípé kíni ó ti fẹ́ kàn wá lára tán. So palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo ti gbogbo ọkàn, ti gbàgbọ́, ti ayọ̀ àti dídùn, ti tara yá. Má ṣe gbọ́ ohunkóhun kan láàyè láti jẹ́ ọ lọ láti yin Ọlọ́run lógo. Ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ó ń tẹ̀lé gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí a ṣe mọ̀. So gbogbo àwọn ìyìn wọ̀nyí, ẹ jẹ́ ká palẹ̀mọ́ láti yin Ọlọ́run lógo, nítorí pé kíni nínú ìyìn lọ́lọ́run gbé. Ọlọ́run ṣe bẹbẹ lọ́pọ̀lọpọ̀ nínú ìyìn. Ó ń ṣe bẹbẹ, ó tún mọ̀ ṣe bẹbẹ sí. Ìyẹn pé bí ó ṣe ń ṣe bẹbẹ nínú ayé wa nípa ẹ̀bẹ̀ wa ojoojúmọ́, a rí i pé nínú ìyìn yẹn yóò tún mọ̀ mú kí bẹbẹ yẹn kó tún á mọ̀ pọ̀ sí ju tẹ̀sán wa lọ. So mọ́ gbogbo tó bá lè lò láti fi yin Ọlọ́run lógo, àtẹ̀wọ́, ijó, ìlù, orin ni, bẹ́ẹ̀ ti pé mímì orí lásán ni àbí mímì ara lásán ni. Wò ó, palẹ̀ wọn mọ́ láti àkókò yìí lọ, tọ́jú wọn dáadáa. Tó bá di ọjọ́ yẹn, fi gbogbo ọkàn, gbogbo ara, gbogbo tí Ọlọ́run fọ́ tó fi jẹ́ ènìyàn yẹn, yà fi yin Ọlọ́run lógo pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ayọ̀. Ó sì rí wípé kíni ìyanu Ọlọ́run búrẹ́kẹ́ ni, ààyè ò sí láti gbà. Ara titun rere yóò túbọ̀ mọ́ búyọ nínú ayé rẹ, nínú ayé tèmi náà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, ẹ̀rí wa yóò sì tún mọ́ búrẹ́kẹ́ débi wípé gbogbo ayé ni yóò sì mọ́ mi títì. Gbọ́, bí ibi bá pọ̀ bí kíni ní titi wa, ibi kì yóò jẹ́ tiwa, ṣùgbọ́n ire ni yóò mọ̀ jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, nítorí pé àwa ti wà lábẹ́ àkóso Ọlọ́run. So a kú palẹ̀mọ́ fún ìyìn ọjọ́ 2 àti ìyìn ọjọ́ 3, èyí tó parí oṣù àti èyí tó bẹ̀rẹ̀ oṣù ní orúkọ Jésù Kristi. Ayọ̀ àti àlàáfíà la fi pàdé nínú ìyìn yẹn. Ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, lèmi ò mọ gbéga, adé mọ fọpá àtògo fún orúkọ rẹ, ọmọ ṣe o. Olúwa, ọmọ ṣe o. Nítorí pé àánú rẹ pọ̀ jọjọ lórí ayé mi, nítorí pé rẹ kò ní àkàwé, kò ní ẹgbẹ́, kò ní òdiwọ̀n lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àtàwa tá wà níbí àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà, apanupọ̀, a sọ wípé o ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí àmọ́ Yorùbá mọ̀ gbórúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣàṣepẹ́ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Bí a ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run tí a ti rí gbà títí Jésù Kristi, á túbọ̀ mọ orí gbà ju àti wá lọ. Nígbà gbogbo ju àti wá lọ, ẹgbẹ́ ẹ̀bẹ̀ wa yóò túbọ̀ mọ ní èsì ayọ̀ ju bá ṣe lérò lọ, ju bá ṣe fojú sọ́nà lọ. Bẹ́ẹ̀ ni ògo sì tún máa jẹ́ tọlọ́run ju bó ṣe jẹ́ tọlọ́run lọ. Ire ayọ̀ gbogbo ó bẹ̀rẹ̀ sí wáyé ẹnì kọ̀ọ̀kan wa rí. Ògo ayé wa ó bẹ̀rẹ̀ sí búrẹ́kẹ́, ó sì mì gbogbo ayé pátá nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Gbogbo ògo sì jẹ́ tọlọ́run pátá. Ìjọba ọ̀run kò wá ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, aṣọ orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún
Àmín, àmín, àmín àṣẹ.